Mọ́mì.
Ìyá mi, àárọ̀ ẹ̀yẹ mi, báwo ni?
Ẹ káàárọ̀ mà. Yes ma. Ẹ káàárọ̀ sà. Yes.
Pẹ̀lẹ́ ìyàwó wa.
Àǹtí, ẹ káàsán o. Mọ́mì, ẹ sọ fún mi pé ẹ̀ ń bọ̀. Mi bá ti prepare sílẹ̀ fún yín kẹ́ tó dé.
Máa wọrí.
Ok, ẹ jẹ́ n tètè.
Wá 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 wá. Wá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Ìwọ la wá rí.
Ẹ̀ẹ́n, mọ́mì, ṣé kò sí ṣá?
Kò sí.
Torí ìtẹ́wárí mi yìí.
Kó má bàa sí náà ni.
Ma?
Ìwọ náà mọ̀ pé ńgbà tó ti délé ọmọ mi, mi ò fọwọ́ ìyàwó mú ẹ.
Bẹ́ẹ̀ni.
Mo nífẹ̀ẹ́ dénúdénú dọ́kàn ni.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ní báyìí, mo ti ṣe ẹ o.
Ah, mọ́mì, ṣẹ̀mí bíi ti báwo ẹ̀ ṣẹ̀mí.
Kódà mo ṣẹlẹ́dàá ẹ̀ bọ̀. Mo wá ń fi àsìkò yìí ń bẹ̀ ẹ́ wípé gbogbo ohun yòówù tí bá ṣe fún ẹ kó dáríjì mi.
Ọ̀ mọ́mì, kẹ́ tó sọ gan. Kó mi tẹ́ lè ṣe fún mi báyìí, mo ti dáríjì. Ẹ̀mí pé ìyá mi náà lè jẹ́.
Ṣe àyà mi. Ṣe ṣe. Bàbá ọkọ aṣàlàyé.
Aya wa, a dúpẹ́ gbogbo nǹkan tó ti máa ń ṣe fún wa. Gbogbo wa tá bá débi báyìí, ó máa ń tọ́jú wa, àwọn náà dẹ̀ I appreciate ẹ̀. Ṣùgbọ́n àríwú ẹ̀rí o, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Kò sóhun tí ó ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run rí o.
Uncle, gbogbo àṣàmọ̀ tẹ́ ń pa yìí kò yé mi. Ẹ explain fún mi, mi understand.
Wo ṣàn láàárín ajé ní mú ni pẹ́kọ̀rọ̀. Sórí ọkọ ẹ ó ti ṣàṣemáṣe o. Arábìnrin tó wà ń bẹ̀ yẹn, òun ló fún lóyún.
Ọkọ mi, Ọláwálé. Láíláí. Ọláwálé!
Ẹ wá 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 jókòó ara ẹ kò lè tẹ̀ lóhùn.
Ọláwálé o!
Gbogbo wa pátápátá la mọ̀ pé nǹkan tó ṣe ó bàjẹ́ gan. Kò dẹ̀ sí nǹkan tá a ti sọ fún un, a ti jà lẹ́yìn ẹ̀. A bàjá gidi gan. Ṣùgbọ́n àwa mọ̀ wípé ìwọ máa gbà bẹ́ẹ̀ náà ni.
Wo ọ̀bẹ kọ́mọ lọ́wọ́, àsọ̀bẹ nù. Ọ̀bẹ ti ṣe ohun tó ní ṣe. Èmi ti fara ya ju tí wọ́n fẹ́ ṣe lọ. Mo ti bínú jù débi tó jẹ́ pé wọ́n tún lọ yan èèyàn abẹ́ mi ni, torí mo ti sọ pé màá kọ́ lọ́mọ mi ìdẹ̀ gbọ́dọ̀ rí sàkání mi. Àmọ́ tó ìlà tó fẹ́ ṣe nígbà tí gbogbo ayé dẹ̀ ti gbẹ̀mí tó ń ṣe, torí pé ọmọ gidi ni ẹ́, ọmọ dáadáa ni ẹ́, tí mi dẹ̀ gbà tàbí bẹ́ lọ́hùn tàbí rò lọ́kàn kí nǹkan kankan kó àdàkàǹdà sínú ráìsì mi.
Bẹ́ẹ̀ni, kò sí nǹkan tá a ti bá sọ tán. Níbo ló tiẹ̀ wá gan pàápàá? Yà wá máa bọ̀ náà, ó dẹ̀ dúró síbẹ̀. Wá báyàwó ẹ̀ sọ̀rọ̀.
Ẹ kí ni pé gúlọ́gúlọ́ tó wá pa sí tó ń ṣe bí ìgbà tó yẹ pé o mọ̀ mọ̀ àbí ìgbà tó fẹ́ ra wọlé, ṣé èèyàn ló wá fẹ́ sọ pé kinní ni níranù dojú ti ní ọmọ.
Wo ìwọ máa bọ̀ wá kí ìyáálé ẹ̀. Ṣé ilé tó wọ́n rírì o, ilé aláyọ̀ ni o. Kì í ṣe ibi tó máa wá tó yẹ pé ìwọ náà tó máa fi wàhálà sí o. Bó ṣe wà yìí, èèyàn dáadáa ni, ó ti gbà ẹ́ tán. Kò sí nǹkan tó fẹ́, ó ti ṣe tán fún ẹ. Ìyàwó ẹ̀ nìyẹn, ó yá.
Wo ìkìlọ̀ tèmi fẹ́ fún ẹ ni, torí létò wo ilé aláyọ̀ ni o. Mi ì dẹ̀ fẹ́ kéèyàn kan wá da kàńdá sínú ráìsì fún mi. Ọmọ tó ń wo iye ọmọ dáadáa ni, tó dẹ̀ tún jẹ́ntù, tán bí nínú léere, tó wá láti léere, tí wọ́n kọ́ léere, tó gbẹ́kọ̀ọ́ rere, òun lọmọ tó ń wo yìí. Tó bá ṣe kà báyìí kò sọ pé o tí ò bá jẹ́ pé mi ò fẹ́ lè kú èèyàn lọ́rùn ni, torí ń sìn tó bá búra gàdà tó lọ gbé nǹkan jẹ tó ló fẹ́ boyún jẹ, tí nǹkan mi bá wá tẹ̀yìn ẹ̀ yọ, ariwo ta ni wọ́n máa máa pa, torí bí wọ́n bá ti ń sọ̀rọ̀ ẹ̀ náà ni wọ́n máa máa sọ tèmi. Láyéláyé mi ìdẹ̀ nínú òkú èèyàn lọ́rùn. Àmọ́ bí tí ó bá tó bá ní báyìí ni kò ṣe, bẹ́ẹ̀ ni kò ṣe. Ọ̀yà á jókòó báyìí, jókòó tí ìyáálé ẹ̀.
Jókòó jókòó jókòó.
Ilé ni ilé ẹ̀.
Mi gbọ́dọ̀ rí báyìí kò gbójú sókè kò wò, tó bá ní ha kò ní wò ni.
Ṣé àyà mi.
Ọmọ dìde kò yẹ ká lọ.
Ẹja.
Ẹ jẹ́ kí n sìn.
Ṣe dáadáa ń bíbá yìí o, tó gbọ́.
Ẹ dúró tí àwọn ìyàwó ẹ á sì wá.
Sí wọn lọ síbo.
Níta ni.
Débò. Dúró tì wọ́n aláya méjì yẹn.
Ẹ ṣé gan. Ẹ ṣé ọkú, ẹ ṣé gan.
Ìyàwó mi.
Ah, ìyáálé mi, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Èwo tún ní tó ń ṣe yìí? Kí ló dé tó ń stress ara ẹ báyìí? Ah, gbogbo tó ń ṣe yèmí ò nífẹ̀ẹ́ sí. O ní ìdí gbogbo, ó yẹ kó rọra máa jókòó kó máa relax ni. Kó má fún ọmọ tó wà nínú ẹ, kó má fún ní wàhálà.
Ojúṣe mi ni mò ń ṣe, èmi ò rí bí iṣẹ́ kankan.
Ojúṣe kan ṣoṣo tó nínú ilé láti ṣe, òun náà ní tàbọ̀ tó dẹ kó fọ̀, tó bá dẹ̀ wùn ẹ́ láti fọ̀ ni. Tí ó bá ti wùn ẹ́ láti fọ̀, o ní láti stress ara ẹ. Ó yẹ kó máa jókòó, kó máa sùn, kó máa jẹun ni. Ẹ́ mi fẹ́ wàhálà fún ẹ rárá rárá. Ó dà, kí ló máa wá jẹ láàárọ̀ yìí? Ṣé kí n bẹ́ẹ̀ ṣe custard ni àbí bread àtẹyin ló máa jẹ?
Custard ẹ̀ máa wá òkè.
Ó máa wá òkè fún ẹ. Ó yá, fi gbogbo tó ń ṣe yẹn sílẹ̀. Ah!
Màá join ní sìn.
Ó dà. Màá máa retí ẹ̀ kó fi tó ń ṣe yẹn lẹ̀. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ rọ́jú rọ́jú. Ọláwálé dáhùn o. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ yá yá pẹ̀lẹ́ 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 rọ́jú. Pẹ̀lẹ́ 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 rọ́jú rọ́jú. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Wàhálà ò lè lè báyìí. Ẹ́ ah, pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ o. A ní o ṣí géètì o, ṣí géètì. Ike àtàmọ̀ ni mo ní o ṣí géètì, ó béèrè foolish question lọ́wọ́ mi. Olúwa ṣe pẹ̀lẹ́ àti ẹ̀dúpẹ́, omi lásán ló dànù. Pé àgbẹ̀ ò fọ́, Ọlọ́run kúkú ní jẹ́ arírú ẹ̀ mọ́.
Àmín.
Ṣó ti gbọ́? Ẹ wo, má ti jókòó, pa lọ sókè báyìí, kó lọ freshen up, kó lè relax. Ó rántí nǹkan tí doctor sọ fún wa wípé kó máa relax dáadáa.
Nítorí pé omi ló dànù, àgbè ò fọyín gangan ni mo ṣe fẹ́ máa lọ sílé àwọn èèyàn mi.
Irú ọ̀rọ̀ wo ni ẹ sìn? Kí ló ṣẹlẹ̀ ọmọ tó fi sọ ọ̀rọ̀ rẹ̀?
Kí ni ó ṣẹlẹ̀? Kí ni ó ṣẹlẹ̀ tó ń fàdà lé mi kiri lójú oorun?
Àdábì ti báwo, ta ló fàdà lé ẹ?
Ṣe báwọn náà ni, àwọn madam ni tó ń fàdà lé mi kiri lójú àlá. Ìpadàbọ̀ ẹ̀ náà lélẹ̀.
Ah, ń gbọ́, ewu ń tàdá.
Ah ah, Wálé, ó ṣàmọ̀ pé àlàdànù lè. Ibo ni mo ti wá ti fẹ́ máa fi àdá lé kiri? Àdá bíi ti báwo?
Wò ó wálé, ibi tá a bá dé yìí ló dá o. Káláyà máa yẹ kọ́lọ́kọ́ mọ́kọ ẹ̀. Ẹ jẹ́ kí láwọn èèyàn mi wẹ́lọ̀, ẹ ṣe kẹ́ tó fi mí ṣòfò.
Wọ́n láàmúkún ẹrù rẹ̀ wọ́, olókè lẹ̀ ń wò.
Kí ló ṣẹlẹ̀?
Wálé, kò yé mi náà.
Wọ́n láàmúkún ẹrù rẹ̀ wọ́, olókè lẹ̀ ń wò.
Kò yé mi. Ẹ gbà mí. So bí ìbá ṣe dìyálé ọ̀sán gangan lélẹ̀.
Wọ́n láàmúkún ẹrù rẹ̀ wọ́.
Ẹ́ ah, ọpẹ́lọpẹ́ pé ẹlẹ́dàá mi yóò sùn. Ah, Ọláwálé ò bá ti fẹ́ yàwó lé mi. Ah, ó ga ọ, Ọláwálé. Ṣé nítorí pé mo ti tutù fún ẹ ló ṣe wá rò wípé o lè fi ọ̀bọ lọ̀ mí? Ah, ṣùgbọ́n nísìnyí máa jẹ́ kó mọ̀ wípé eyín tí ajá fi ń bọ́mọ ẹ̀ ṣeré, òun ló máa fi ń bùjẹ hàìhàì.
Máa jẹ́ kó rí mi wò bí ìrùn níwọ̀ wàá gbà. Níbo lọ̀rọ̀ pọ̀ lọ? Wá bí ìta yìí àgbàyà wá ń bí wá ń bí. Níbo lọ̀rọ̀ pọ̀ lọ? Wọ́n sọ fún ẹ tó lè lọ bì kankan. Lẹ́yìn wíkẹ̀ tó yẹ kó fi ara mọ́ èmi àtọmọ́lé. O tún lọ tún fẹ́ rìn jáde lọ. Ibo ló tún lọ? Ibo ló ń lọ?
Ọmọbìnrin, mo ṣáà sọ fún ẹ, mo ní fẹ́ lọ sí meeting ni.
Meeting? Meeting wo ló fẹ́ lọ? Ah, ó rò pé mo gọ̀ àbí? Ṣé ó rò pé mo gọ̀? Ṣé mo kọlà lójú ẹ ni? Ẹ́ o kọ́ sí native. Àwọn girlfriend ẹ ti pè ẹ́. Wọ́n sọ fún ẹ pé fẹ́ ṣènáwó wa kó sí native, wọn náà fẹ́ ṣe big man lọ. Ó wá parọ́ fẹ́mi pé wọ́n lọ meeting.
Ọmọbìnrin, mi ò fẹ́ ṣù o, mi ò fẹ́ ṣù rárá lé ni o.
Wálé, Wálé, inú mi gangan báyìí lè ṣùn gbé. Ìwọ òféṣù, àwọn àtẹ̀sù lájọ́ ń gbẹ́nu lẹ́yìn. Bẹ́ẹ̀ mo sọ fẹ́, ah, ṣé o gbọ́ mo bẹ́ẹ̀ ṣeré ni? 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 Wo, ẹ̀hẹ́n, ó dà báyìí. O lè wá máa lọ patí tó ń lọ sí. Ṣó ti gbọ́? Tó bá débẹ̀, kó bá mi kí wọn. Ṣé bẹ́ẹ̀ ṣí géètì? Má bọ̀. Ṣé bẹ́ẹ̀ ṣí géètì o?
Ẹ gbà mí. Ah, èṣù gidi lélẹ́yìí o.
Ó lọ́mọ ni? Ṣé ó lọ́mọ ni? Ó lọ́mọ? Mo ti bẹ́ẹ̀ ṣí géètì lẹ̀, ó lọ́mọ ni? Oníranù, akọ ajá abìnrin òṣì lẹ́sẹ̀. Má bọ̀ ọ́nú ilé àgbàyà, máa bọ̀, máa bọ̀, máa bọ̀ ọ́nú ilé, máa bọ̀ ọ́nú ilé wá faramọ́ yàwó ẹ̀.
Má pa mí, má pa mí, má pa mí, ìyàwó ìsọnù, má pa mí o, àní kò má pa mí, yeah. Má pa mí o, ìyàwó ìsọnù. Now you be the talk of the town. Every day you go just dey frown. Ìyàwó ṣe jẹ́jẹ́ kó má lọ round down. Àlọ́ tí mo mi pa fún ọ, kò dùn rárá létí ẹ o.
Ọlọ́run, kí ni mo ṣe yìí? Ah, kí ni mo ṣe yìí, Ọlọ́run, kí ni mo ṣe yìí? Ibi tó jẹ́ pé Ọlọ́run fi ìyàwó alálùbáríkà jíǹkí mi. Mo á wò sùn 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 títí tí mo lọ gbin èpò sínú àlìkámà mi. Ah, Ọlọ́run ṣàánú mi o. Ọlọ́run ṣàánú mi o, má jẹ́ kí ilé mi dàrú o. Ah.
Wọlé, wọlé. Secretary mi.
Madam, kí ló dé tẹ́ jẹ́ ká sọ̀rọ̀ nínú ọ́fíìsì tó fi jẹ́ pé ẹni ká wá sínú mọ́tò?
Wò ó, ògiri létí, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Mi ò fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yìí, mi fẹ́ kí anybody gbọ́ ni. Secretary, mo fẹ́ bẹ́ẹ̀ níṣẹ́ kékeré kan ni.
Ok ma, irú iṣẹ́ wo nìyẹn?
Mo fẹ́ kó máa bá mi ṣọ́ ọkọ mi. Kó máa bá mi ṣọ́. Wọ́n náà mọ̀ pé ọ̀rọ̀ àwọn ọkùnrin wa yìí kò ṣeé gbójú bọ̀rọ̀ fún un. Lórí ọ̀rọ̀ olóbìnrin dé ni, bá mi máa ṣọ́ gbogbo call bó ṣe ń wọlé tó ń jáde.
Madam, but that can be very, very dangerous.
Má worry, secretary. Sórí ipò tó wà yẹn, ìwọ ló ní, kò sí anybody tó lè bẹ́ẹ̀ dù. Mo dẹ̀ wá aṣọ ẹ o. Time to time báyìí lówó máa máa wọ account ẹ. Tó bá ṣe ń fún mi ní gbogbo details yẹn, má worry, kò sí nǹkan kan. Ok, kó ba lè dá ẹ lójú pé mo mean ẹ, fún mi l'account details yẹn. Kí n kọ́kọ́ ti kọ́kọ́ surprise ẹ nù.
Account?
Bẹ́ẹ̀ni.
010.
Olúwaṣìndára.
Kí ni?
Wo ọmọ ilẹ̀ tó wà lọ́kàn yẹn.
Ẹ kí ló ṣe?
Ah, mo like ọmọ yìí mẹ́rin. Ọmọ yìí dùn.
Ẹ tún ti bẹ̀rẹ̀. Ṣé mo rí tẹ́lẹ̀?
Ah, mi ò mọ rí tẹ́lẹ̀, bọ́jọ́ kan ló máa ń mọ̀yàn. Ṣorí ọlọ́kan ní ká gba bíbá ẹ̀ ni. Ṣé wọn pé normally ibẹ̀ yẹn lẹ́ẹ̀ka gbà. Bọ́ bá ṣe gba bí ó ní reason yẹn gangan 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 lélẹ̀. Ṣó ti yẹ? Ṣorí dì tó wà lẹ́sìn obìnrin sóbìnrin ni.
Ẹ mọ nǹkan kò ní ìkẹ́ sọ̀rọ̀ jù kí lọ́ọ́ bá yín gba nọ́mbà ẹ wá.
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ẹ kò sí wàhálà, ẹ máa wá ṣe deal fún mi pé nǹkan tí mo béèrè tí bá ti gba nọ́mbà ẹ máa double ẹ̀.
Ṣorí this time around tó bá ti lè ṣe nǹkan tí mo fẹ́ kó ṣe, máa times three ẹ̀ fún ẹ.
Ẹ kò sí wàhálà.
But make sure kó gba WhatsApp number ẹ̀. Ṣó ti yẹ gangan ló wà very important.
Ẹ má worry, ṣe ebe mi ni, ẹ má worry. Ah, sister.
Hi. Good afternoon.
You look so beautiful.
Oh, thank you very much.
I wish to be like you when I grow up.
Oh, stop it.
That's my brother over there.
Hi, good afternoon.
He's a single guy and he wants to mingle. I don't mind if you can give me your number.
Oh, so I'm so sorry. I can't give you my number.
Mi ò mean anyhow. Ah, bá sì jà wá.
I'm sorry. I don't give stranger my number. I'm so sorry.
Reason tí mo fẹ́ gba nọ́mbà because mi ò fẹ́ kí brother mi kó jẹ́ stranger sí mi mọ́.
Oh, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mi ní lè fún yín náà.
Tẹ́ ẹ bá ti fún mi, mi ní kúrò mi.
Oh, ẹ stop
Just give me.
Látàárọ̀ kò dẹ̀ gbé nǹkan mọ́tò dẹ̀ dògùn ẹ lọ látàárọ̀.
ẹ now. Hey.
Kí ló ṣe mí látàárọ̀ náà?
Ẹ káàsán, uncle.
Ẹ rà o.
Ẹ Ọlọ́run ló ti ní kẹ́yìn náà wá. Mo ń bá wọn sọ̀rọ̀ ni. Ṣé ẹ̀gbọ́n mi ló wà bẹ́ẹ̀, wọ́n dẹ̀ like me. He's single and he's searching. Ẹ pẹ̀lẹ́, ṣé ní ìdòmí?
I'm fine.
I don't know if you hear me talk to her.
Thank you.
By 00.
Kí ló ṣẹ̀gbọ́n yín?
She's single. She's beautiful so and
Oh, àwọn náà dẹ̀ single.
Thank you.
she's not having ring. Kò sí ring.
Ó tọ́ ni. Ó yá wèrè ni.
Kí ló fi ṣe náà?
Ọmọ àwọn mi.
Àbúrò mi gba létí. Ẹ wọ́n kẹ̀kẹ́ mi. Ah, máa ń ẹni ọmọ mi ṣe lọ́wọ́.
Talk to your brother now. Wait.
Fẹ́ pa iṣẹ́.
Ẹ má ṣe léṣe, ẹ má pa, ẹ má pa náà, ẹ má pa náà.
Ṣé tí yẹn dùn ẹ́?
Ṣé bẹ́ẹ̀ ṣe léṣe ni? Kí ló dé torí Ọlọ́run ṣe ṣe?
Etí yẹn dùn àbí? Ok, etí yẹn dùn, o ti jẹ gbèsè.
Ẹ wo.
Wàá sanwó etí yẹn. Mi ní lọ.
Ṣé ẹjọ́ ẹjọ́ ẹjọ́, ẹ má bínú, ẹjọ́ ẹjọ́, ẹ má bínú.
Kí ló ń ṣe náà?
Ṣé dandan ló fi fún yàn nọ́mbà ni àbí kí ni gbogbo eléyìí báyìí?
Try next time. Máa pa ẹ ni.
Ṣé dandan ló fi fún yàn nọ́mbà ni? Ẹ dẹ stop ẹ náà, kí ló ṣẹlẹ̀ náà? Baby, sorry. Sorry baby, sorry. Ah! Wọ́n kú ọ. Yeah.
Ó yá wèrè ni.
Baby.
Wọ́n àti boyfriend ẹ.
Ah!
Ẹ plan láti nà mí.
Boyfriend báwo mi mọ bọ̀dá yẹn bọ̀dá. Ah!
Ọmọ rí.
Yes! Ah!
Wíwèrè lélẹ̀ yìí. Oh, I see. So, o ti bá débi pé o gbé boyfriend wá sílé mi.
Ah! Mi ò mọ bọ̀dá yẹn rí, bọ̀dá yìí. Ah!
Tó bá pariwo, bá tó pariwo.
Yeah!
Make it move. Come on, come on. Come on.
Bọ̀dá yẹn, mi ò mọ bọ̀dá yẹn rí, ẹjọ́ nítorí Ọlọ́run.
Ayé ti bàjẹ́ o.
Ah!
Tó bá tẹ̀lé mi délé,
Ah! Mo
tó bá tẹ̀lé mi délé, o kú.
Bọ̀dá ẹ̀dẹ̀ máa ẹ̀dẹ̀ tí ń lọ ni.
Alákọ̀rí ọkùnrin sílẹ̀tì ló yẹ kó sì mọ́ lò. Kó lọ rè máa kọ́ ohun tí wọ́n fi ń ṣọkọ obìnrin. Mo lálákọ̀rí ọkùnrin o. Àní sílẹ̀tì ló yẹ kó sì mọ́ lò. Kó lọ rè máa kọ́gbọ́n ohun tí wọ́n fi ń ṣọkọ obìnrin. Ó yẹ kó o mọ̀ ohun gbogbo tó ní ló yẹ kó o máa fi kẹ́. Bàbá pé o fẹ́, ìyá pé o fẹ́, ẹbí pé o fẹ́, wọ́n ní kó kẹ́ ni.
Hello madam. Ẹ káàsán, ẹ káàsán. Secretary ló ń sọ̀rọ̀. Ok. Mo ní kí n sọ fún yín pé ọ̀gá ẹ̀ṣẹ̀ kúrò lọ́fíìsì nísinsìnyí ni. Bẹ́ẹ̀ ni, mo bá àdùn tó ń bá obìnrin kan sọ̀rọ̀ lórí fóònù pé kó pàdé àwọn ní Morris restaurant. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ìyẹn mo ní kí n tètè sọ fún yín mà. Yes ma, yes ma, yes ma, ó dàbọ̀ ma.
Ṣé o enjoy rẹ̀?
Yeah. Right, mo like it. Ó dùn.
Àbí o, ojú bẹ́ẹ̀ tó bọ̀ àwọn àtàwọn ọmọ bíi làwọn bí.
Yeah, mo dey enjoy outing wa lẹ́ni.
Ọlọ́ máa lè dúró wọn wá, àbí?
Ọdún pé èdè tó le.
Nice.
Àbíjàre.
Yeah, thank you. Thank you so much. Hey, baby! Ọkọ mi olówó orí mi. How are you, darling? Báwo ni wọ́n fi? Sister, ẹ mọ̀ ká sàn. Ah, ah. Sister, ẹ fine gan ni o. Ah, ah. Wọ́n ìtì ẹ̀ slim, ó wà pa, ó lẹ̀ pa dáadáa, kò dàbí àwa tá a ti kúnlé pọ̀nà bí ẹrù olè báyìí. My love, báwo ni? Ṣé wà okay? Báwo ni ọ́fíìsì? Ṣé gbogbo nǹkan ṣé wà pa? Ah. Ìyàwó mi ní ẹ o, mo ti gba ẹ tọwọ́ tẹsẹ̀. Wow, ẹ yìí wà tó ń fi wọn. Waiter!
Yes, ma. What can I offer you, ma?
Gbogbo nǹkan tẹ́ bá ti ń fún wọn bí báyìí, lèmi náà fẹ́. Ah, rice yẹn ó dà gan. Ṣé mọ nǹkan? Ẹ máa fún mi tó plate 6.
Ah.
Torí àwọn tó jókòó sí. Ah, baby.
A plate is 1,500, ma.
Màá tà, ọkọ mi wà òkè, ó máa sanwó ẹ wò. Ẹbí ṣe gbogbo àwọn èèyàn mi ló jókòó síta yẹn.
Okay.
Àwọn náà máa jẹun, èèyàn kan ṣáà ló bí àwọn náà.
Okay.
Ẹ lọ bá mi gbé wá. So, ẹ jẹ́ ká gist.
1,000 Plates, plate of rice.
Kí ló ń ṣẹlẹ̀? Tó bá dìde níbi tó wà yẹn, ah, Jésù. Wo ilẹ̀ máa ga jù ẹ lọ. Ah, ṣé àwọn tó wà ń ta yẹn, wọn ò béèrè wá o. Ẹrú burúkú ni wọ́n. Tí wọ́n bá mú ẹ, àbí kò tiẹ̀ rọra bọ́ọ̀tà lásán, tó bá mú ẹ, wọ́n á lù ẹ́ bí kò kú ni. Kódà òkú ẹ̀ gan wọn ní ìgbà lọ́wọ́ wọn. Tó ti yẹ.
Ẹ jọ̀ọ́ ma, ṣé take away ni, ma?
Yeah, take away ni gbogbo ẹ̀.
Okay.
Baby, má bínú torí ọjọ́ mi, má bínú, má bínú. Mi wish láti bá fàájì yín jẹ́. Mòmí náà wá bá yín ṣe fàájì ni, ṣó ti yẹ. Baby, omi lásán lẹ̀ mu ni. Ẹ mu drinks kẹ́ ah, waiter!
Ma.
Ah, wo bíbá ẹ̀. Ṣé ẹ níbi juice, ẹ ní wine, àwọn oríṣiríṣi nǹkan báyẹn ni?
Oríṣiríṣi wine ọ̀nà ni, ma.
Ẹ wà, okay.
Andre náà wà, ma.
Ẹ ní Andre, Jack Daniel, gbogbo ẹ wà. Oh, okay.
Bread wà, ma.
Ẹ fún mi ní Andre yẹn 7.
Okay.
Kẹ́ wá fún mi ní 2 fún ọkọ mi àti àlejò ẹ̀, ó jẹ́ 9.
Ah, 5,500 ní Andre o.
Ah ah. Ọkọ mi wà capable, ó máa sanwó, kò sí problem. Ah, kí n gbajú bẹ́ẹ̀ lọ gan, owó wà.
Okay, ma.
My love, you're looking so good. Báwo ni iṣẹ́ lè ní? Ṣé kò sí problem? Ṣé wà okay? Jẹun jẹun jẹun, ẹ jẹ́ gist. Kí ló ṣẹlẹ̀? Ẹ bá mi sọ̀rọ̀, ẹ bá mi sọ̀rọ̀. Ó dà pé bọ̀bọ́ yìí ń waste time. Mo ń bọ̀, ẹ mọ gbádùn ara yín. Ṣé ti gbọ́? Ok, ẹ bá mi pack gbogbo chicken yìí.
Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? How come your wife?
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ah.
I'm scared. I'm scared.
Ó yá, ó yá, ó yá.
Oh, no, no, no.
Ó yá, ó yá, ó yá, ó yá. Tẹ́ bá ti pack ẹ̀ tán, ẹ máa bá mi gbé síta tó ti yé yín. Tó bá bọ́ta, ah, oh Lord, tó bá bọ́ta, ẹ jọ́ bọ́ lọ́rọ̀ pọ̀ ńlọ náà. Ó dẹ̀ tọ́ síbi tó wà, àbóyá wèrè ni. Ó yá, ó yá, ó yá, ẹ pack ẹ̀. Ok, ẹ̀hẹ́n, baby, wọ́n ti pack ẹ̀ tán. Èmi fẹ́ máa lọ lé, ṣó ti gbọ́, my love. Màá lọ lé. Ṣó ti gbọ́? Ọlọ́run, mo láìpẹ́ ẹja yìí, ó náà ìsìn. Ẹja yìí náà dẹ̀ dùn, ẹja fún mi lẹ́ja, ẹja kọ́kọ́ ẹja àwọn ẹja yẹn. Wọ́n lè fún mi bínú mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gan. Ìyàwó mi ọkọ, ìyàwó mi ló jẹ́. Olùgbà ló jẹ́. You are too nice. So beautiful. Hello, darling. Inú ẹ̀yin mọ̀ nice gan ni o. Ṣé Brazilian ni àbí Peruvian àbí Malaysia?
Africa hair ni, yeah.
Africa ẹ̀. Ó dàbọ̀, let's go.
Ma,
Ó yẹ bá ń gbé, bá ń gbé, bá ń gbé bá.
gbogbo ẹ máa 150,000 ma ní gbogbo ẹ all together, ma.
Máa bọ̀ ọkọ mi bọ̀. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Bébì mi máa sanwó, máa bọ̀. Bá mi kó, bá mi kó.
Kí ló fọ́ nísìn?
1 million views.
Báwo?
Ẹ máa wo tí a máa ta sí i.
So kí ló ṣe pẹ̀lú fóònù? Àbí?
Ṣé ẹ ra fóònù fún mi ní ẹni bí mo ṣe pẹ̀lú fóònù mi? Ẹ wá sí bí mo wá sí ìwà ẹni bí mo ṣe pẹ̀lú fóònù.
So òun record gbogbo tó ṣe látàárọ̀.
Kí ni tèmi pẹ̀lú sí?
Are you normal?
I'm normal, sir.
Àwọn òṣìṣẹ́ fóònù.
Security! Ah! Security! Everybody! Security!
Mi pé. Mi pé.
Káàpọ̀ ẹ̀ṣẹ̀ gbórúkọ yẹn, ó ń gùn ẹ́ lọ́wọ́.
Bímpé, kí ni mo ṣe àti deserve irú embarrassment tó lọ cause me ẹ̀sìn? Kò normal now. Kí ló lè ṣẹlẹ̀ tó máa ṣe irú nǹkan bẹ́ẹ̀? O kàn déédéé wọlé, o kàn ń ra all sorts. O mọ̀ bóyá mo lówó lọ́wọ́ ni. O mọ̀ bóyá mi fi card mi sí inú mọ́tò or something. Lẹ́yìn tí bá lọ ṣẹlẹ̀ ńkọ́, wàá embarrass mi bẹ́ẹ̀. And in the first place, dúró náà, báwo ló ṣe mọ ibi tí mo wà?
What a question. Jọ, tí mo wá bá ra wá bá yín ṣe fàájì, ó ní mo kó ẹ sí ìnáwó. Ìnáwó wo ni mo kó ẹ sí? Gbèsè owó gan ni mo kó ẹ sí. Ẹjọ́ ẹ̀kọ́. Tó bá jẹ́ pé bí mo ṣe débẹ̀ yẹn, mo ti fi orí ẹ̀ méjèèjì mo ti fi ń gbára wọn, tí mò ń fi ẹ̀gàn tí mo fi lu ọmọ tó dàbí panla yẹn, tí mo fi ẹ̀ méjèèjì jọ fi ń lura yín ni, wàá mọ̀ wípé kì í ṣe wàsá. Ẹ já, ó tiẹ̀ wo ọ̀rọ̀ tó ń bá ó tiẹ̀ ó lórí tó ń rò rárá o, ó ní ọpọlọ lórí rárá rárá. Ó tún wá wí tó wọn á béèrè pé báwo mo ṣe mọ ibi tó wà, báwo mo ṣe ní mọ ibi tó wà. Ó mọ̀ pé tí ọba nílé tí ọba lóko èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ ni. Kò dé sí nǹkan tó lè ṣe nínú ìlú tá a wà yìí tí èmi Adébímpé ò ní mọ ibi tó wà. Ó fọ́ nìkan ṣá. Mi ò ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ẹni o, ìran lásán lórí yẹn. By the time I'm through with you, wàá mọ̀ pé kakí no be leather. Níranù.
Ẹ bọ̀, kí ni nǹkan tí mo ṣe kankan fún ẹ náà? Kí ni mo ṣe?
Ó mọ nǹkan tó ṣe. Kò ń ṣe inú ilé yìí ni mo wà tí mo ti ń ṣe good girl, tí mo ń ṣe good wife fún ẹnu ilé, tí mo ń tọ́jú ẹ, tí mo ń ṣe gbogbo tó yẹ kí ìyàwó rere ṣe fún ọkọ ẹnu ilé, tí mo ń ṣe fún ẹ. Pẹ̀lú ẹ̀ náà, ó wà satisfied, ó wá lọ síta, ó lọ gbé obìnrin wálé pẹ̀lú oyún nú. So ṣó tí mo ń tó ṣe báyìí? Wo nínú ilé yìí, àjọ gbóná fáwa méjèèjì tó bá ṣọ́ra, tó bá change, tí ò bá change, tó fi wá orí burúkú tó ń wí tó fi lẹ̀, wàá gbà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, fíìmù lásán ló ń wò ó. By the time tí bá máa ṣú ẹ ní reality, ìwọ gan wàá mọ̀ nǹkan tó dá, wàá mọ̀ ọ̀nà tó dá. Oníranù. Ah, kéèyàn wà nílé kọ́kùn ẹ má balẹ̀ pẹ̀lú ọkọ tó fẹ́.
Wọ́n bá mú ẹrù rẹ̀
Kí ló dé? Wọ́n fi ṣí ẹ ni.
obìnrin apàdà ọlọ́kẹ́lẹ̀ ń wò.
Ẹ́ máa jókòó lé fún ẹ gbogbo ṣé mi ò tí tó fún ẹ.
Yé wọ́n ní kó kọ́gbọ́n olóhùn roko.
Òṣì àtiránù tẹ̀ ń bá kiri ò tí tó.
Wọ́n ní kó fi mọ̀kú mọ́ olóhùn rodò. Ó ní kí lẹ̀ ń sọ ẹ̀ fi mí sílẹ̀. Ó fi gbàgbé ṣe bùgbé. Pé bó bá roko bó bá rodò àbọ̀rọ̀ ẹni lé.
Dóyin. Dóyin Sọ́lá.
Yes, babe.
Jọba.
Okay. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ka nǹkan tó kọ sábẹ́ post yẹn.
Kò sí nǹkan kan tó ṣe.
Ẹ mọ̀ ní ká ṣe bí post ẹni.
Yeah.
The last post, àbí?
Yeah. Happy birthday to one of my favorite best friend. We've been together for 11 years and I'm proud to call you my friend, my bestie, my confidant, my gist partner, my amiable partner. Thank you for everything. You already know how much you mean to me. I love you so much, my G, my nigga. God bless you. I am Oladehinde Akinola.
That's nice. Now, ka nǹkan tí òun kọ sábẹ́ tó fi comment sábẹ́ post ẹ̀.
Ah, mi tẹ̀ wá rí kó tí reply mi o. Let me check. I will not see anything now. I'm waiting till December. I love you so much.
Ìyàwó lé, ìyàwó lé. Ayé ìjẹ́ o. Ọkùnrin ṣe birthday. Ó kọ àdúrú message tó pọ̀ tó báyìí fún.
Oh, he's just my friend now. He's my best friend.
Just a friend.
Yes.
Oh, your best friend. Best friend ọkùnrin. Tell me ọmọ.
Ṣebí reunion tá a ṣe recently láti pàdé, ó ti pẹ́ tí mo ti rí now. Schoolmate mi ni, secondary schoolmate mi ni.
Secondary school mate ẹ. Your love, your best friend, your bestie. Àbí? Yẹn náà tún wá ní God, ó reply married woman. Instagram. You know, I will not talk now until December. Surely before December yìí tó bá rí ẹ kò ní dá ẹ bí màá fi lóko. Ìyá jẹ́. Ìyá sì jẹ́. Ìyá sì jẹ́. Ìyá sì jẹ́. Sori, òwú ìtòlè yẹn, wọ́n gbá lójú yẹn, wọ́n kọ́ fà yẹn, àwọn yẹn jẹ́ sí.
Àní sílẹ̀tì ló yẹ kó sì máa lò. Kó lọ rè máa kọ́gbọ́n. Ohun tí wọ́n fi ń ṣọkọ obìnrin.
Bàbá pé ó fẹ́, ìyá pé ó fẹ́, ẹbí pé ó fẹ́, wọ́n ní kó kẹ́ni, wọ́n ní kó mọ̀ kẹ́ni. Àní alákọ̀ọ́rí ọkùnrin sílẹ̀tì ló yẹ kó sì mọ́ lò ó, kó lọ́ọ̀rẹ́ mọ́ kọ́ ohun tí wọ́n fi ń ṣọkọ obìnrin. Ẹ̀yin yóò kùnà bẹ́yìn kò bá ti ní ìmọ̀. Ohun gbogbo kọ́ ni wọ́n fi ń bínú. Ìgbéyàwó ìrìn àjò ńlá ni. Àlóhun gbogbo kọ́ ni wọ́n fi ń bínú. Alákọ̀rí ọkùnrin sílẹ̀ tí ló mọ̀ lò. Kó lọ rèé kọ́ ohun tí wọ́n fi ń ṣọkọ obìnrin.
Wálé. Wálé.
Ẹ́.
Ṣebí fóònù ẹ ló ring, kí ló dé tó ṣe fẹ́ gbé?
Mi mọ nọ́mbà ẹ̀, so mi lè fẹ́ gbé call anybody.
O ò mọ nọ́mbà yẹn, o ò fẹ́ gbé. Alóníranù ni wọ́n ọmọkùnrin. Oníranù ni ẹ́. Fóònù ẹ ring, o ò fẹ́ gbé, olóòmọ nọ́mbà tó ń pè ẹ́. Àló lẹ́bọ̀ lẹ́yà. A ní kó gbé kọ̀ yẹn. Ó ti cut. Àjọ máa wà níbí náà ni. Tọ́wá tó tó pè ẹ́ padà. Ẹ ah ah. Ah, ó ti ẹ̀ dàbí. Ó tún ti gbé call yẹn. Wálé, gbé kọ̀ yìí.
Mo ti gbọ́ bẹ́ẹ̀.
Gbé.
Mo ti gbọ́.
Ah.
Hello.
Ẹ̀hẹ́n.
Hello. Hello.
Wọ́n ní hello, hello.
Ẹ̀hẹ́, mo ń gbọ́ hello.
Ah, mo gbọ́.
Hello.
Ṣé mo sọ?
Kí ni ẹ?
So style tó tún gbé wá ń sìn lélẹ́yìí. Style tó fẹ́ máa lò ń sìn rè kọ́ máa ṣe hello sir fún ẹ torí pé ó ti mọ̀ pé wà ń lé. Àbí bẹ́ẹ̀ kọ́? Wọn náà ṣe hello hello bí pé ògbọ́n nǹkan tó ń sọ, ṣé etí jọ ń dùn èmi àti ẹ? Mi ò gbọ́ ńgbà tọmọ yẹn ń ṣe hello hello ń sìn. Àbí?
Báwo ló ṣe ń ṣe báyìí bí pé báwo ló ṣe ń hùwà báyìí náà? Kọ́tàjọ́ wà ń bì tó clear. Ìyọ̀n kan sọ hello hello, ó lè yẹ pé network ni. Ṣé mo wá bá plan pé kó máa pè mí hello sir. Tó bá gbọ́ voice obìnrin ṣe bí wò ní sọ̀rọ̀ mọ́ ni. Ó dẹ̀ ṣe sọ̀rọ̀ sọ pé hello yẹ kó mọ̀ pé kò sí ohun tó wà ń bẹ̀ náà.
Ẹ ṣòbí ṣàmọ̀ pé oníyàwó ńlé. Bóyá torí ẹ̀ ló ṣe ń ṣe hello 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 sir, hello sir, hello sir. Àbí bẹ́ẹ̀ kọ́? Wálé, akílódé? Alágbèrè nìyẹn. Ẹ ò ní ojú tì rárá rárá. Oníwèsórí onírànú ọkùnrin ni ẹ. Ẹ ṣé mi ò dáa tó fún ẹ ni? Àbí mi ò fọ́ ìtò? Kí ló dé náà tó fẹ́ máa nìgbésí ayé mi lára ìwọ ọmọkùnrin alágbèrè òṣì yìí? Ẹ
Wàá kàn ṣe rẹ̀ lè.
máa ṣe ra mi léṣe. Ẹ jẹ́ ṣe ra mi léṣe.
Má pa mí o, ìyàwó ìsọnù.
Onírànú Wálé.
Na you be the talk of the town. Every day you go just dey frown. Ìyàwó ṣe jẹ́jẹ́ kó má lọ round down. Àlọ́ tí mo bí pa fún ọ o, kò dùn rárá létí ẹ o. Bó ti ń gbà tọ̀tún wọlé, ló ń gbà tòsì jáde. Pa mí kú ìyàwó, aláṣejù ìyàwó. Ìjàngbọ̀n ló fi ṣe ábí o. All in the name of love o. Omi bọ́kọ̀ figagbága. Má pa mí, má pa mí, má pa mí. Ìyàwó ìsọnù. Má pa mí o, àní kó má pa mí, yeah. Má pa mí o, ìyàwó ìsọnù. Na you be the talk of the town. Every day you go just dey frown. Ìyàwó ṣe jẹ́jẹ́ kó má lọ round down. Ìwà ló yẹ kó múra lé ọkọ o. Ìwọ obìnrin, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi ń gbélé ọkọ o. Ṣèbí wọ́n bá ẹ sá o lẹ́nu wọn ń rùn. Ohun tó ló fẹ́ o, ṣe bóyá kó kẹ́ni. Àní wọ́n bá ẹ sá ó lẹ́nu òun rùn. Ohun tó ló fẹ́ ṣe bóyá kó dẹ̀ mọ́ kẹ́ni. Àlọ́ tí mo bí pa fún ọ o, kò dùn rárá létí ẹ o. Bó ti ń gbà tọ̀tún wọlé, ló ń gbà tòsì jáde. Pa mí kú ìyàwó, aláṣejù ìyàwó. Ìjọ̀gbọ̀n ló fi ṣe ábí o. All in the name of love o. Omi bọ́kọ̀ figagbága. Máa pa mí o, ìyàwó ìsọnù. Na you be the talk of the town.
Every day you go just dey frown. Ìyàwó ṣe jẹ́jẹ́ kó má lọ round down. Àlọ́ tí mo fi pa fún ọ o, kò dùn rárá létí ẹ o. Bó ti ń gba tọ̀tún wọlé, ló ń gbà tòsì jáde. Pa mí kú ìyàwó, aláṣejù ìyàwó. Ìjàngbọ̀n ló fi ṣe ábí o. All in the name of love o. Omi bọ́kọ̀ figagbága. Máa pa mí, máa pa mí, máa pa mí.
Ah, kí ni? Kí ló dé?
Ìyàwó ìsọnù.
Ah, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan.
Àbọ̀ fóònù mi lélẹ́yìn náà.
Mọ́mọ́, nǹkan tọkọ mi bá ní èmi náà mọ́ ní.
Ah, so wàá mú ọwọ́ mi ó fi tẹ àti ṣì.
Ẹ ó béèrè fingerprint ni.
Ó lè nìyẹn. Ìwà ó lè nìyẹn náà.
Ó lè bí ti báwo.
Kọ́ tó ṣe ti tiẹ̀ tó fẹ́ fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tó fi gbà nìyẹn.
Ẹ ṣe bọ́wọ̀ ló ní, ṣe bọ́kọ mi ní ẹ. Nǹkan tó bá dẹ̀ ní èmi náà mo ní. Nǹkan tí èmi náà bá ní ìwọ náà ló ní. Ṣáájọ ní náà ni.
Kí ló máa ṣe láàrin òru ọ̀gànjọ́ wá máa gbé fóònù mi jáde?
Ní sùúrù.
Kí ló wà lórí fóònù? Máa gbé fóònù jáde. Kí ló máa ṣe ọgbà?
Èmi ti rí ní tí mo fẹ́ rí. Àjọkẹ́ ló pè last.
Kí ló máa ṣọmọ ìdúró lọ?
70.
Tó ń fà sí ìsìnkú ti fẹ́ra kù. Ọlọ́yún ọ̀lóyún fi sọ kò padà sọ́yọ ni. Tó ń fà.
Tóyìn Tóyìn ni òjò gbádùn.
Ibi ó bá wọn ò ti lóyún, ìbáàjẹ́ Tóyìn, ibi ó bá wọn ò ti ìfi ọ sọ kò padà sọ́yọ sí olólórí ibu ni ọ. Ọ bí ọba lóyún.
Mo ṣe ṣó ó mọ ọkọ tó ṣẹlẹ̀ ní mo ṣe ka mọ́ pẹ̀lú apá ní ìjẹta. Ó mọ Tóyìn, mo bá sọ̀rọ̀ náà.
Tó ń fà.
Tóyìn slow.
Wọ́n rán mi sẹ́lọ̀ ọbẹ̀ yìí sí.
Lọ́dọ̀ Tóyìn Israel ló fi àsọdà ń pa kú fọ̀ wàá ṣeré.
Ọ̀rọ̀ ẹsẹ̀ lọ́bẹ̀. Ọ̀rọ̀ ẹsẹ̀ lọ́bẹ̀.
Lọ́dọ̀ Tóyìn Israel ìwọ ló rán lọ́la.
Èmi mọ ní jẹ́ Tóyìn Israẹ̀l àbí kílẹ̀ ti ṣe pé yìí.
Má wọrí, wàá ṣàlàyé.
Sọ lórí ibu ni ọ ni. Tí bá rún ilé ọjà kó lọ rí gbòógì wájú ló mọ́ dédé yà kiri.
Apá ò lè jẹ́ kó gbádùn láyé.
Ọ padà sọ́yọ̀.
Wọ́n máa ń dẹ́bu ẹ̀ lọ́nà ni.
Ó mọ rìn kiri o. Torí ibú yín fi ọ sọ. Kí ni? Dákun wẹ́rẹ́ gbẹ́gbẹ́rẹ́. Ṣé kò ní ìgbà títí sọ fún ọkọ máa tajà fún aláwọ̀ yìí mọ́ ni? Ó mọ ìgbà títí wọ́n mú títí tí kì í sọ owó sólórí ibu ni ó fẹ́ gbagbá lórí mi ni.
Màmá àwa tiẹ̀ lè nà.
Ṣé mi sọ fún ọmọkùnrin kó má dèbí mọ́ ni? Sólórí ibu ni ó fẹ́ gbagbá lórí mi ni.
Màmá ṣe báyìí fáwa tiẹ̀ nà.
Mo ní ó má dèbí mọ́.
Ló tó ń fira yín pa lójú ara ta. Àwọn obìnrin wọn àbí náà máa ṣe bẹ́ẹ̀.
Ó dà.
Ó yá, ẹ fún wọn nìkan tó bá fẹ́ lórúkọ rẹ̀.
Gbèsè ọrùn rẹ̀ pọ̀, ìsìnfẹ́ ó déwájú mi mọ́, ìfẹ́.
Màá tún san, màá tún san.
Gbé fún un.
Fún tó sọ yẹn, màá fẹ́ ṣàsùn ni màá bọ̀ bá.
Jókòó sẹ́gbẹ̀ẹ́ bàbá. Ó yá.
Mo tọ́ máa ní máa mú. Dáwọn lóhùn gbà ọtí ní àwọn ò sanwó àti tó jẹ́
Tọ̀pọ̀ yá mi tọ̀pọ̀ ẹ̀.
Bá ń gbé lẹ́bù wá, gbé láyẹn síbi, mo fẹ́ kọ́ mọ̀ pé wèrè wà nílẹ̀.
lẹ̀.
Ó yá, gbé wá bà.
Bàbá tí ní o gbé wájú àwọn gbé bí.
Gbé síbí bà. Gbé bà, gbé bà.
Ẹ gbé gbogbo ẹbí fún wọn nígbà tó ti náwọn sọ ètò jẹ́lẹ̀ àwọn sọ gbogbo rẹ̀ bá gbé kọ́kọ́kọ́ lẹ̀ fún wọn, wọ́n sanwó.
Gbé, màá san èlò. Má jọ tí mi nù, inú máa bí mi sí ẹ o. Tó bá pa mí ó pè mí.
Sóhun mà wọn ni àwọn sanwó nígbà táwọn ti náwọn sanwó san.
Ẹ fún ìyá yín ní nǹkan ìyá yín ni o. Má bínú ṣó ti yẹ, má bínú ìyá yín.
Parada ìyá àwọn wò.
Ẹ ìwọ náà ṣáà ti lù gbà.
Ṣé ìjọ ìyá pákí lọ́yọ̀ọ́ ni? Èyí ò ṣe ìyá mi, kò ń ṣe ìyá mi.
Ó ti lù gbà kọjá.
Béèyàn bá ra àwọn ibi yóò sórí ibú ni.
Mo fi save ẹ̀ ní. Kí ló hẹ́ǹdì nọ́mbà yóò? Olórí burúkú kò dẹ̀ jẹ́ ń rí tán. Kò jẹ́ ń rí tán. Ó dà pé mo rí. Ó dà pé 6 ló parí ẹ̀. Kò lè jẹun lélẹ̀, ó ní kò wà available. Mo rántí, 0 ló parí ẹ̀. 0 ni.
Torí mi torí olórí ibú kan fokọ ọ̀yọ́ lẹ̀.
Gbẹ́nu sí nǹkan. Tún sí lẹ́nu. Gbẹ́nu wá bá ìjọ mi ìyá ó ti yà wọ̀.
Hello?
Hello.
Ẹ dákun, ta ní sọ̀rọ̀? Ẹ bóun tèmi ṣe rí nù.
Olórí burúkú. Fọkọ mi lẹ̀, fọkọ mi lẹ̀, yé pọkọ mi lóró òru mọ́. Olóṣì ẹ̀yin aláyé bàjẹ́. Ìwọ ọmọkọ tèmi. O mọ wálé tó ń pè lóru lóru.
Wálé. Ọkọ tí ta ní jẹ́ Wálé.
O mọ̀ ẹ ó máa dàkọ má mọ̀ mọ́ náà ni o. Olórí burúkú aláyé bàjẹ́ yín, ẹ̀yin táyé yín ti jóná tẹ̀ ń wẹ́ ni rẹ kúra. Ẹ jẹ́ fọkọ mi lẹ̀ lọ́rùn fún mi o. Èmi ni mo mọ bí mo ṣe bá jìjà kó tó di padé ibi tadé. Ẹ fọkọ mi lẹ̀, ṣé ẹ ti gbọ́?
Ẹ bí wúrẹ́ bá bojú ẹ̀yìn ìfẹ́ pèfé lépè ni o. Èmi ní ìmẹ̀ tí ń jẹ́ Wálé ẹ̀ sì ń wọ̀n mí lépè.
Ìmẹ́ni ń jẹ́ Wálé o.
Hello. Wèrè má já fóònù mọ́ mi létí ni ṣá. Ẹ wo. Má fẹ́ pì ẹ́ pa.
Ta ni ń jẹ́ Wálé?
Yà báwo Ó yá, gbé fún, gbé fún, gbé fún rè.
Ẹ gbé fún.
Gbé fún.
Mo fẹ́ gbé fún ọmọ yẹn. Sọ fún, sọ fún, sọ fún rè. Ẹ bá mi sọ fáwọn ọmọ. Òkè ó ti yẹ. My baby na tiẹ́ rọ́bà o.
Ìyàwó ṣe jẹ́jẹ́ kó má lọ Àlọ́ tí mo wí pa.
Bíbí kí ló wà ajá ìlú kà?
Bàtí táwọn máa fi pè é pa tó yẹ kó fúnra rẹ̀ bá máa lọ mú síìmù yẹn, òun máa lọ sọ́nù ni. Olóṣì
Ló ń gbàtọ̀ sí jáde.
Ó pè títí ní ìwà lórí ìbú tọkọ rẹ̀ jẹ́. Ó kó lórí ibú yan ni jẹ́rìí yàn. Ó pè mí sílẹ̀ mọ́ ni.
Kí wàá lórí sọ fún?
Kí mo fẹ́ sọ fún? Èmi ò rí nǹkan kan ṣe fún, mò ń wò ni.
Ah, ó jọ mí.
Mo fẹ́ sọ fún.
Tó bá yẹ pé mi ni, máa gbé ṣépè ní, ó yẹ kó gbé ṣépè.
Ó pè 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 pè. Nígbà ó yá mo lu fóònù pa ni.
Gbé padà.
A ní ẹ̀kọ́ lórí ibú ara rẹ̀ ká bá wá tiẹ̀ fún.
Mo ti mọ sọ fún yín, mo ní ẹjẹ àgbàdo ojú rẹ̀ sólórí ibú ni. Èmi kálọ̀yọ̀ ni mo ti mọ nǹkan tí ti ṣẹlẹ̀ yìí ti pààyàn lọ ìyá yẹn ìyá wọn.
Ẹ ṣé ìmọ̀ mi ṣe mọ́ ẹ̀rẹ́ kò ó pààyà wọn, ó pààyà wọn. Ojú rẹ̀ kọ́ ló ń pè lánàá, ò ti gba fóònù kọ́kọ́kọ́ pààyà rẹ̀ látòrí fóònù eléri bú lérí bú, ń pààyà wọn, ń pààyà wọn. Kò gbé lérí bú rẹ̀ náà mo ń pè yìí kò gbé. Ẹ dákẹ́jẹ́ tuntun pè. Ó pè sílẹ̀ mọ́ ni.
Hello.
Hello lórí bú.
Ó yá gbé sí speaker.
Hello.
Aláyé bàjẹ́ lérí bú ẹ ní mi ṣe pè ọ́ padà mi fẹ́ mọ ọkọ rẹ gangan.
Ó ṣòfò ni o.
Ah, ewé lè pè.
Torí ọmọ òkú jèrè lẹ́yìn ẹ̀kọ́ ayé rẹ̀ jèrè.
Kò ní dá fẹ́yìn náà, ayé yín máa bàjẹ́ ni. Ṣàngó lápá yín.
Ó ní ebi ló máa pa.
Lùkúlùkù láyọjú yín jẹ yín gan lórí burúkú ni yín, olórí burúkú aláyé bàjẹ́ ni yín.
Wọ́n bá wà ilé báyìí fóònù wà gbé wà jókòó síbẹ̀ ni wà á di má síbẹ̀ báyìí.
Ẹ máa ṣorí burúkú ni, ayé yín máa bàjẹ́ ni, gbogbo iye yín tẹ bá wà ń bẹ̀ bẹ́ẹ̀ ni ṣọ̀pọ̀nà máa pa gbogbo yín. A máa dẹ́tẹ̀ sí gbogbo yín lára ni, ẹ̀ẹ̀mìyàn tẹ́ ẹ̀ bá pò ní kò ní dáa fún yín, ìrandíran yín gan gbogbo wọn máa parun ni.
Wọ́n fẹ́ gbọ́ máa fọ́ pé òkú tí wàá ṣe.
Ikú ni ikú lèrè ẹ̀ṣẹ̀, bó bá tíráyè ẹ̀ ọ̀run ọ̀run làlà ni, bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Ó bí tàkó kú. Ó lọ́kọ́ fẹ́ ọkàn ṣe wèrè káàkiri. Aṣọ òdìgẹ́ yìí.
Má jẹ́ kó mọ ibi tí mo ti wá, ọmọ ọ̀làrọ̀ lèmi màá fi hàn yín, bẹ́ẹ̀ ni mo sọ, ẹ̀yin gbọkọgbọkọ lórí burúkú àwọn ọmọ òṣì àwọn ọmọ rádaràda, ayé yín máa bàjẹ́ ni, ẹ bẹ́ẹ̀ mo sọ.
Ẹ madam, ẹ káàsán.
Kásán, báwo ni? Fọlákẹ́ òun ṣẹ̀ mí o, ó dẹ̀ dàbí pé ó fẹ́ máa betray mi because mi ò gbọ́ nǹkan kan wá látọ̀dọ̀ ẹ látijọ́ yìí náà.
Ah, kí ni mo ṣe? Oh, ẹ madam, ẹ mọ̀ pé tí any news bá wà pé màá pè yín náà.
Eh?
Èmi náà ti ń ṣọ́ ọ̀gá bẹ́ẹ̀ ṣe ń kí máa ṣọ́ wọn náà mo ṣe ń ṣọ́ wọn. Mo ń ṣọ́ wọn lọ́wọ́, mo ń ṣọ́ wọn lẹ́sẹ̀. Wọn kàn tiẹ̀ tí ì ṣe nǹkan tó ní ìfura sí ni.
Are you sure? Ṣé ń ṣe pé o fẹ́ gbẹ̀yìn bẹ̀bọ̀ jẹ́ ṣá?
Honestly. Ah ah, ó yẹ kẹ́ trust me now. Ó yẹ kẹ́ trust me. Bá rí anything, máa sọ fún yín. Àti pé ẹ̀yin gan kàn ń sọ bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé inú dúdú ló máa mú orí wa. Ó ti pẹ́ tí mo ti gbọ́ gbangba lọ́dọ̀ mi.
Fọlákẹ́, ó ti like owó jù. Àbí nítorí owó ló ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe tó ṣe fẹ́ fún mi ní information kan?
Ah, mi ò lè sọ pé nítorí ẹ̀ ni, àmọ́ owó ni kẹ̀kẹ́ ìyìn rere.
No wàhálà. Ṣáà fún mi l'account details. Ẹ yà fún mi l'account number ẹ̀ ń sìn.
Ó yẹ kẹ́ tẹ̀ ti save account number yẹn gan. 010 33 44 55.
Okay. Okay. Wàhálà láti sìn ṣe ti All right.
Ẹ ṣe.
So, màmá retí o.
Ah, in fact, eléyìí tí mo ti gbọ́ yìí, ẹ̀yin gan máa rí information, ẹ máa rí pé mo mọṣẹ́ jẹ́.
All right.
Ẹ take care ma.
Ó nice.
Not very tasty, I'm telling you.
Mo fi sùúrù sí nítorí tí eléyìí.
Ah. Ẹ bí sọ̀rọ̀ àwọn dice àwọn ẹran yẹn sáà yẹn. But get it back.
Kí ló dé tó gbé kọ̀lẹ̀?
Ah, table manners, ṣé wàá máa gbé kọ́ lórí oúnjẹ ni? Wàá wọ iná lítà.
A ní o gbé kọ̀lẹ̀ sẹ́.
Wọ́n fi ilẹ̀ fẹ́.
Hello, sweetie. Mo fi ń gbọ́ enjoy ara ẹ báyìí. Cause eré tó fún mi jẹ lánàá ẹ̀, mo enjoy ẹ̀ gan. Ṣé o ti rí ìta tí mo máa ń ṣe ní bedroom ẹ̀ kò bed rárá? Tinú ká ẹ̀ ó bad pa ni. Anyway, mo gbàgbé pants mi sí back of your seat.
Ẹ́.
Bá mi keep it. Alright. Yeah?
Hello? Hello? Ah! Wálé! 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 Kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀dá.
Ẹ gbà mí ta lílì. Ọlọ́run máa jẹ́ kí wọ́n lákòóbá o. Èyí.
Is currently switched off. Please try again later. Thank you.
Wọ́n ti get me.
Mo gbé o, mo dáràn. Wálé ti pa mí o, Wálé ti pa mí, Wálé ti pa mí, Wálé ti pa mí o. Mo gbé o. Mo gbé o. Mo gbé. Wálé! Ah! Wálé, Wálé wo pátá obìnrin lélẹ́yìí. Wálé, kí ni mo ṣe fún ẹ? Wálé, kí ni mo tún ṣe fún ẹ? Wálé, kí ló dé? Ṣó fẹ́ pa mí ni? Ah, mo gbé o.
Mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí. Mi ò mọ nǹkan kan pa ẹ̀.
Ah!
Kò yé mi bó ṣe débẹ̀.
Kò yí ẹ.
Ọlọ́run bá gbọ́.
Wálé, mo lẹ́bù tó gbé ọmọ yẹn lọ, mo lẹ́bù tó gbé lọ, lẹ́bù tó gbé mi lọ rí inú mọ́tò.
Ẹ
Ah! Wálé, ṣọṣẹ́ fún mi rí inú mọ́tò. Ọmọ yẹn lówó ẹjọ́ yẹn, ó tún gbàgbé pátá ẹ̀ sílẹ̀. Ah, Wálé, ìkà ni ẹ, ìkà ni ẹ, àgbàyà ni ẹ, ìkà ni ẹ, ìkà òsì.
Wọ́n láàmúkún ẹrù rẹ̀ wá, olókè lẹ̀ ń wò.
ẹ gbà mí, kí ló ṣẹlẹ̀ náà?
Wọ́n láàmúkún ẹrù rẹ̀ wá,
Báwo ni pátá ṣe dénú mọ́tò?
obìnrin apàdà olókè lẹ̀ ń wò. Yé wọ́n ní kó kọ́gbọ́n olóhùn roko, wọ́n ní kó fi mọ̀kú mọ́ olóhùn rodò. Ó ní kí lẹ̀ ń sọ ẹ fi mí sílẹ̀, ó fi gbàgbé ṣe bùgbé. Pé bó bá roko bó bá rodò àbọ̀rọ̀ ẹni lé. Àpọ̀dà obìnrin wọn láàmúkún ẹrù rẹ̀ wọ́, olókè lẹ̀ ń wò. Ilé bàbá rẹ̀ ló ṣe bó ṣì wà. Àpọ̀dà obìnrin ó fi wàhálà ṣe ọ́bì.
Inú òjò lẹ fi rìn ni.
Ṣé wọ́n bí ẹ mọ̀ jọ̀gbọ́n ni?
Mi ò máa láìkí ilé tẹ́ ń
Sùúrùtù nígbàkúùgbà. Ilé màmá rẹ̀ ló ṣe bó ṣì wà.
ẹ káàbọ̀ mà.
Ilé ọkọ ilé ẹ̀kọ́ ni sílé tí ló sì ń lò.
Yes ma. Yes ma. Ẹ pẹ̀lẹ́, má jẹ́ kójò pa yín, ẹ dúró báyìí fún mi. Ẹ pẹ̀lẹ́. Báwo wá ni?
Inú dùn, a gbọ́dọ̀ finá sórí òrùlé sùn.
Ah, kí ló dé? Ah.
Ọláwálé gbé pátá obìnrin wá ká ẹ mọ́lé.
Ah, mọ́mí Ọláwálé ò ní gbọ́.
Ó bá kò gbọ́ wétí, èbé mi mo bí a gbọ́ ìtajà tí ń sọ tẹ́lẹ̀ ó yàtọ̀ sí i.
Màámi, yẹ kẹ́ trust me. Ẹ wo ní tilẹ̀ tọ́lọ́run, mi ò mọ kankan pa pátá yẹn bó ṣe dénú mọ́tò. Bó ṣe dénú mọ́tò mi, kàyéfì ló jẹ́ sí mi. Ẹ wo tí n bá fẹ́ purọ́ fún yàn kì í ṣẹ̀yìn. Ẹ mọ̀, mi ì mọ kankan pa ẹ̀ rárá rárá.
Ọkọ mi, kì í ṣe pé mi náà ò bá ẹ gbọ́. Àmọ́ ìwà àbàjẹ́ tí wọn náà ti fù tẹ́lẹ̀, òun ni ò jẹ́ kíyàwó ẹ kó fẹ́ gbà ẹ gbọ́.
Àbí?
Níta ṣe ń sọ nìyẹn. Ìpè ẹ̀ka tẹ́ǹdì ṣe Nítorí ọ̀la. Tó bá yẹ pé wọn náà ti ń rìn bèbè irú ẹ̀ tẹ́lẹ̀ ni, kí ló dé ìyàwó àgbà ẹ̀ gbọ́? Àmọ́ nǹkan tí mo wá fẹ́ sọ fún ẹ òun ni wípé kó o má joyè ẹ̀gà tó fara ẹ̀ kọ́lé, tó wá fẹnu ara ẹ̀ tù. Má fi ọwọ́ ara ẹ̀ tú lé ara ẹ̀. Jẹ́ kí ilé yín jẹ́ ilé aláyọ̀. Ṣé bí ọ̀rẹ́ mi àti bàbá ẹ̀, ilé aláyọ̀ nílé wa, ó tutù bí omi àjífò òwúrọ̀ pọ́n, nítorí kì í gbé mi lẹ́mìí gbóná. Níjọ́ tí èmi àti ẹ̀ ti wà báyìí, bí òróbìnrin kankan pẹ̀lú èrè. Kódà tó wáyé pé ó ń ṣe pàápàá, ó lọ ń ṣe lókèèrè, ó jìnnà sí mi rere ni. Ìdí nìyẹn tèmi náà wò pé tí n bá gbé ìgbésẹ̀ kan tí ò ṣe, ẹlẹ́dàá ẹ lè dájọ́ fún mi. Mi mọkùnrin mi tó ju bàbá ẹ lọ. Ilé wa dẹ̀ ń dùn, ó ń tòrò. Wo kó wà lápàrọ̀ àtẹ̀dọ̀nú ẹ̀, kó o bá sọ̀rọ̀, kó o ṣèjì pátápátá, kó o fùwà bí ọmọ rere, kó dẹ̀ fùwà bí ọkọ rere, kó fọmọdọ́mọ, kó fi lọ́kàn balẹ̀. Ṣó ti gbọ́?
Ẹ ṣé ma. Yes ma.
Aya mi, má bínú torí tọlọ́run. Mo fẹ́ kó fi gbogbo ẹ̀yà lára mi pátápátá. Gbà pé mi ni mò ń ṣe ẹ̀, mo dẹ̀ máa ṣàtúnṣe tí mi fi ní ṣẹ̀ṣẹ̀ yẹn mọ́. Kí o ṣó ti gbọ́, ìyá mi? Má bínú. Àbí kí
Ah, rárá mọ́ mi. Ah, rárá mà.
ọkọ mi ṣe ọkùnrin náà dẹ̀ ti gbọ́, ṣó ti gbọ́?
Ẹ ṣé ma. Ṣé gan.
Ilé aláyọ̀ nílé yín, kò sí ní di kíkan.
Àmín ma.
Hello, madam. Yes, ma. Ẹ káàsán, ma. Yes, ma. Yes, ma. Okay, ma. Ma. Ṣé ẹ gbàgbé ṣá? Ṣé ẹ gbàgbé pé ní Saturday? Ẹ mọ̀ pé nǹkan tí mo sọ fún yín pé ó máa ṣẹlẹ̀ lénìí. Ẹ nà mo sọ fún yín pé ọ̀gá máa lọ rí lady yẹn, ó ní appointment pẹ̀lú ẹ̀ lénìí. Ẹ má jẹ́ kó jáde nílé o. Ẹ mo sọ fún yín kó máa jáde lálẹ́ yìí. So ẹ má jẹ́ kó jáde nílé o. Ẹ má jẹ́ kó jáde, ẹ mọ̀ pé mo ti ṣe ti tèmi, ẹ̀yin náà lè máa ṣe tó kù bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ kí lè yín dàrú o. Ẹ ní ogun wàhálà o. Àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣoṣo ilé tó fẹ́ dàrú ló ń wá o. So ẹ má jẹ́ kó jáde, ṣẹ gbọ́. All right, ma. Ah, no problem, no problem. Thank you, ma. Yeah, bye. Ah, àbí pàtó dẹ̀ fẹ́ pa mí pẹ̀lú information tí mi ò rí, má yà gbé nǹkan kan lé lọ́wọ́ kó ba lè máa jáde. Ó lọ ránṣọ yìí ò tá ohun yìí rọ̀. Oh God.
Mo sórí gbogbo àwọn guys yìí, àwọn security wa ẹ̀, wọ́n kàn misbehave ni. A lè sọ fún wọn pé wọ́n tó yẹ kó máa ṣe látijọ́ yìí wọ́n ṣe bẹ́ẹ̀. Tó lè bí pé Mr. Femi àti Mr. Adéwálé ṣe ló ń bá mi wọ́n argue pẹ̀lú mi.
Wọ́n gbẹ́nu ẹ sọ̀hún. Orí gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ṣe ni pé kò jọra wọn, kò bára wọn mu rárá rárá rárá. Ha! Kí ló dé? Kí ló dé tẹnu ò ṣe kí n sì lára ẹ̀ báyìí náà? Ẹ́ ṣọ́ọ̀fì ṣí ẹ ni. Ah! Estate lásán kọ̀kọ̀ lọ meeting. Kò lọ meeting lásán nínú estate o. Òun ló lọ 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 bí ẹ̀rọ ọlọ́ta yìí. Ẹ́
Adébímpé, wọ́n àti oṣù máa ń ṣe báyìí náà. Kó tí máa wà rational lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kó má máa ronú pé ìranù mo fẹ́ lọ ṣe all the time. Nǹkan tí mo lọ ṣe wá important sí security àdúgbò wa yẹn. Estate yìí, a wà under pressure of so many things. Láti wo bí ká ṣe meeting. Àwọn tó fẹ́ ṣe general meeting ti lọ. So èmi àti àwọn.
lẹ́yìn oníranù bá dúró àbí?
No, ṣé àwọn kí mi ni chairman?
Ìwọ ni chairman àwọn oníranù àbí bẹ́ẹ̀ kọ́? Ló fi lọ fún odidi 2 hours ló fi lọ. Àwọn ẹgbẹ́ ẹ tẹ́jọ́ ṣe meeting, gbogbo wọn ti dénú ilé wọn, wọ́n ti ń sùn, wọ́n ti ń hanrun lórí ìrìn òṣì ìrìn àárẹ̀ lórin lọ àbí bẹ́ẹ̀ kọ́?
Sọ pé èmi mo ní èmi orí mi ò pé tí mo explain fine. Tó tọ́ ni torí o máa ń wá wàhálà all the time ni.
Wàhálà mò ń wá ọ̀dìdà
Mi ò dẹ̀ fẹ́ fún ẹ wàhálà ni torí èmi kékeré náà lè fa wàhálà o.
jẹ́ ká jọ fa wàhálà, jẹ́ ká jọ fà á, jẹ́ ká jọ fún onírìn òṣì, onírìn ìrànà àgbàyà òṣì, wọ́n bó ṣe rí wò ó.
Èmi ò ráyè
Bàdí tá a bá fi páyà mi sí ẹ lọ́rùn, ìwọ gan wàá mọ̀ pé wò ó, inú Máa gbóná fún àwọn méjèèjì ni. Ẹ máa para mi sí.
Wàá kọ́ ṣe ra ẹlẹ́tẹ̀ẹ́ ni o, wàá ṣe ra ẹlẹ́tẹ̀ẹ́ ni o. Ṣé ti bẹ́ẹ̀ ẹ̀hẹ́? Kí ló dé nísìnyí rẹ̀? Kí ló ṣe? Kí ni? Mi pé èmi ò fẹ́ gbogbo wàhálà yìí mo sọ fún ẹ lẹ́ẹ̀kan pé kó má fẹ́ wàhálà o, ó ní ẹwé nílẹ̀ sí o. Kí mo ṣe mo jẹ́ dókítà báyìí sí ni? Kí ló ṣe náà bí pé ẹ bí pé mo gbé ẹ Abudu láàyè mo gbé mo ẹ bàbá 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 kí ló ṣe ẹ ti. Ẹ káàárọ̀ sir.
She's going to be fine.
I don't know.
Just excuse one day.
Okay, no problem.
Ẹ ṣé.
No more.
Yes, sir. Madam, ẹ̀yin ni mo ní láti bá sọ̀rọ̀. Ẹ ní láti take it easy o. Ẹ ní láti take it easy gan kẹ́ má lọ develop high blood pressure. Àlàáfíà tí yín gangan ló jẹ́ mi lógún. Ṣé rí ọ̀rọ̀ àwọn ọkùnrin wa yóò ṣe pọ́n tó tó yìí? Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń sáré tẹ̀ ń tẹ̀lé wọn tẹ̀ ń jọra mọ́lẹ̀ yìí? Tó lòdì yín bá lọ ṣubú tó bá kú, wọ́n máa fẹ́ yàwó mi. Wọ́n máa fẹ́ yàwó mi.
Ṣó yà wèrè ni? Abólórí burúkú ni ẹ. Ṣé nítorí pé torí tó bá ti wá síbí báyìí mi ò kì í sọ̀rọ̀. Awítán, o ní àlàáfíà mi ló jẹ́ lógún. Irú dókítà lórí burúkú ò ní ẹ tó wá ń ra high blood pressure rò mí. Dẹ́dẹ́dẹ́! Abólórí burúkú ni àbáyé ẹ fẹ́ bàjẹ́. Awítán, oní ti bá kú, ọkọ mi á fẹ́yàwó mi wálé. Owó òṣè kúkú lọ kẹ́rù títí ẹ wá kó kúkú á máa gbé bí. Ó pèrè ẹ̀ dókítà díẹ̀ ló kù kó kí èékánná bọ̀ olúwẹ̀ lójú tó fẹ́ yọ ẹyin ojú mi bọ́ta ni. Ìtò nǹkan tó yẹ kó fi tẹ́sì òdi òmù kankan dání wò ó ṣánpá wá ni. Dókítà tó bá yẹ pé o tí wàá treat wa nu léyìí ni màá máa wò pé bóyá o ń ṣe dókítà rárá rárá ni. Ó wá dé bíbá ó wá jọ́ tó ṣì kọ́kọ́ ní burúkú jáde ẹnu ilé fún mi ó bó ṣe rí. Kí ni ó tún kí wọn? Olórí burúkú olóṣì ẹlẹ́sẹ̀ tí rín wo bó ṣe rí, ó dàbí àwọn aṣẹ́wó tó ń dúró lálẹ́ ni.
That's too much.
That's too much. Oṣù wo nìyẹn? Ẹ Wálé, Wálé, kí ló dé? Ṣó fẹ́ pa mí ni? Tó ṣé wọ́n lọ rán wọn wá? Ẹ o mú kan lára àwọn girlfriend yẹ, o mú wọn wá sílé. Ṣó fẹ́ kó wá fi abẹ́rẹ́ ẹ̀kú kó wá fi gún mi pa sílé ni? Ah, ìwọ ọmọkùnrin ọ̀dájú ni ẹ o, ọ̀dájú ni ẹ, ìkàdẹ̀ ni ẹ. Ẹ ṣe rò pé mi mọ̀ pé wà á tiẹ̀ ń fẹ́ra yín ni? Ṣé rò pé mi ò mọ̀ ni? Ìka òṣì àgbàyà. Àwọn tó fẹ́ kó wá pa mímọ́ nílé náà ló tún lọ mú wá. Wọn kúkú ti ń advice kí má para mi, kó má bàa kẹ́rù wálé, kó má bàa kẹ́rù wálé, kó wá jogún ti gbogbo wàhálà tí mo ti ṣe láti jọjọ́ yìí. Irọ́ dẹ̀ ló pa, irọ́ ló pa. Wò ó, èmi àti ẹ èkùrọ́ lálábàákú ẹwà, kò sẹ́ni tó máa gbà ẹ́ mọ́ mi lọ́wọ́. Tòótọ́ mo sọ fún ẹ yẹn. Ẹ.
Má ṣe rẹ̀ léṣe arábìnrin. Ẹbí pé má ṣe rẹ̀ léṣe. Èyí tó ṣe lẹ́ẹ̀kan tó ṣubú, ó ṣáà rí pé wọ́n gbà ẹ́ lẹ́ni. Tó wá máa dé kejì tó bá ṣubú báyìí, ice block lọ̀rọ̀ èmi àti ẹ o.
Ice block òṣìwò nìyẹn?
Ṣé pé ọ̀rọ̀ apá ni, ọ̀rọ̀ ìfúnpá. Tó bá ti jẹ́ pé wọ́n fi ọ̀nà apá mú ẹ, ó gba apá lọ nìyẹn.
Ìfúnpá kíni? Èmi ò lè gbá pàbí kọ́kọ́ lọ, mi ò lè gbá pàbí kọ́kọ́ lọ.
Mo sọ fún ẹ nìyẹn.
Padà wá bí àgbàyà ìkà, wo bó ṣe rí, ó lé wọn rí bó ṣe rí níranù ìkà òṣì. Wo nígbà tí wọ́n tún rí ẹsẹ̀ wọnú bíbá yìí, ṣọ̀pọ̀nà lápá ìlúkúlùkù láyé ojú rẹ̀ jẹ́ńjọ́ náà, olóṣì olórí burúkú.
Orókè lẹ́mú wo,
Nǹkan bíbí Ọlọ́run jò máa pa mí o, Ọlọ́run má jẹ́ kí Wálé pa mí wá.
ilé bàbá rẹ ló ṣe bó ṣì wá. Àpọ̀dà obìnrin, ó fi wàhálà ṣe ọ́bì. Ṣé wọ́n bí ẹ mọ̀ jọ̀gbọ́n ni? Sùúrùtù nígbàkúùgbà. Ilé màmá rẹ ló ṣe bó ṣì wá. Ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni. Sílé tí ló sì ń lò.
Irú ìbéèrè wo nìyẹn ń sìn? Ibi ìwọ ṣáà ló fún mi lówó pé kí n lọ ra nǹkan ọbẹ̀ sílé.
Tó lọ ra nǹkan ọbẹ̀ sílé ní ọjà tí ò ju 10 minutes lọ láti bí sílé to and fro. O ti lọ sìn for over 2.5 hours.
Dọ́yìnsọ́lá.
Ohun tó máa ń ta nǹkan yẹn ni wọn ò tètè dé náà. Wọn ò tètè dé ni náà.
I see. Jọ, gbà tí mò ń pè fóònù ẹ̀ wá ìtọ́gbé.
Ọ̀ wo, ìgbà tí mo fẹ́ jáde mo kàn gbé handbag mi ni, mi mọ̀ pé kò sí fóònù mi nínú ẹ̀, fóònù mi wà nù yàrá.
Dọ́yìnsọ́lá, irọ́ ti fọ́ ayé ẹ̀.
Mi ò parọ́.
Irọ́ ti fọ́. Shut up! Tóyìn, torí pé o fẹ́ rìnrìn àrè, ẹ́ o fẹ́ kúrò ní o fẹ́ lọ bì kan tí ò gbá ju just 10 minutes lọ. Torí pé o fẹ́ lọ for 2.5 hours. O fi fóònù ẹlẹ́rìí lé, òun dání, mò ń pè ọ́ wá rìn, ó gbé.
Rótìmí, stop ẹ̀, mo ò like ẹ̀ náà, ó tún ti bẹ̀rẹ̀ dáadáa tó máa ń ṣe. Mi ò fẹ́ wàhálà bí mo ṣe wà yìí o, rárá fi mí sílẹ̀ o, jẹ́ n tètè lọ sí nǹkan tí mo fẹ́ ṣe o.
Ṣé mi ni mo ṣe dáadáa?
Oògùn kí ló tó máa ń ṣe báyìí? Mo gbà nǹkan tí mo lọ rà lélẹ́yìí, nǹkan tí mo lọ rà lélẹ́yìí kò fi mí sílẹ̀. Kí ló ti ṣẹlẹ̀ báyìí?
Kí ló rà? Kí ló rà? Kí ló rà lẹ́yìn? Àbúrò lè yẹ ni? Ẹ́ orí gbọ́dọ̀ rà. Ó yá wọlé. Ṣọlá ṣọlá rà. Ẹ́ ṣé ó yà wọlé? Ṣé mi ní pé èmi náà ó yà wọlé? Ẹ́ ó rà pé o ti ní gọ́ọ̀fù kan sí àná. Òkú òrùlé, òkú òrùlé, lẹ́yìn fóònù. Ibi tí ẹ fóònù lọ ní ẹ̀rọ sílẹ̀ yìí 10 minutes. O lo 2.5 hours. Òun pè ẹ́, òkú fóònù ẹ, ojú fóònù lé.
Fún mi wọ́n ní ìjọ fẹ́ pa mí ni. Rótìmí ló fẹ́ pa mí ni, kí ló dé?
Tóyìn, Tóyìnsọ́lá, ṣọ́ orí ẹ̀, ṣọ́ orí ẹ̀, ṣọ́ orí ẹ̀. Wọ́n yẹ kí n nù ẹ́ o, wọ́n yẹ kí n nù ẹ́ o, mo sọ fún ẹ o.
Tó ìgbà tó bá pa mí àbí?
Àbí
Tó bá pa mí ni, ló fẹ́ ṣe mí léṣe ni, kí ló dé?
sọrí kí n tó miss game torí ẹ, ẹ́ kí n tó miss game torí ẹ, kí n tó máa ná obìnrin máa kó òun lé fún ẹ.
Nah.
Kárí sí
Ó tí wàá ná mi àbí?
mo jáde lọ sí ẹ́ tí mo máa fi dé, tí mo máa fi dé, mo fẹ́ràn oúnjẹ mi lé. Kó lórí mo lọ́wọ́ bọ̀ tí n bá dé tó jẹ́ mi ò sílẹ̀ ní wàá rí ìyà.
Alákọ̀rí ọkùnrin sílẹ̀tì ló yẹ kó sì mọ́ lò. Kó lọ rè máa kọ́ ohun tí wọ́n fi ń ṣọkọ obìnrin.
Ìwọ́n jẹ́ kó wọ́n yí pa mí sínú ilé mi ò ṣe mo ti sún mi, kí ló dé ilé ayé wọlé ilé nǹkan.
Mo lálákọ̀rí ọkùnrin àní sílẹ̀tì ló yẹ kó sì mọ́ lò. Kó lọ rè máa kọ́gbọ́n ohun tí wọ́n fi ń ṣọkọ obìnrin. Ó yẹ kó mọ̀ ohun gbogbo tó ní ló yẹ kó máa fi kẹ́. Bàbá pé ó fẹ́, ìyá pé ó fẹ́, ẹbí pé ó fẹ́. Wọ́n ní kó kẹ́ni, wọ́n ní kó máa kẹ́ni. Àní alákọ̀rí ọkùnrin sílẹ̀tì ló yẹ kó sì mọ́ lò. Kó láre máa kọ́ ohun tí wọ́n fi ń ṣọkọ obìnrin.
Mo ní báyìí láì ṣe pé mo ṣe kókó fún ẹ, ewu wá lómi lójoojúmọ́.
Ẹ̀yin yóò kùnà bẹ́yìn kò bá ti ní ìmọ̀.
Rótìmí Alóńgẹ́, tí mo ṣe ń kúrò nínú ilé ẹ lélẹ́yìí, ayọ̀ kúrò nínú ilé ẹ, ayọ̀ kúrò nínú ayé ẹ, ìdùnnú kúrò nínú ayé ẹ, ìgbéga kúrò nínú ayé ẹ. Gbogbo nǹkan tó bá dáwọ́lé láti èní lọ kò ní yọrí sí rere. Àdàbí tó bá yẹ pé mo lọ inú méjì pẹ̀lú ẹnìkan ló kọ́.
Kí ló dé gan-an? Ó tiẹ̀ ti sú mi. Èmi ń lọ. Ah, mo ń lọ o, mo ń lọ. Mi ò lè take ẹ̀ mọ́. I've had it up to this. Mo tiẹ̀ sórí. Ah, wo. Ayé ti gbẹ báyìí. Ṣó ti yẹ gbogbo bó bá ṣe fẹ́ rìnrìn ẹ kó ṣe máa rìn. Ah, a fi wèrè ṣe, àfọmọ tútù ṣe, pẹ̀lú ẹ̀ náà kan, kò sí ìtò wọ́ọ̀kì inú ẹ̀. Àfi kó máa rìnrìn òṣì, kó máa rìnrìn ranù káàkiri. Àwọn ọmọ tó lọ́mọ rin, gbogbo wọn sì ò lè máa kó wọn wálé. Ayé ti gbà ẹ́ dáadáa. Ìwọ onírànù ọkùnrin olóṣì olórí burúkú bó ṣe rí. Ó kọ dàgbà ní òdánú ìkà.
Olórí burúkú, mò ń lọ, mò ń lọ, mò ń lọ. Kọ́ ló máa kó bá ó lè bá tèmi jẹ́.
Hello, mami.
Ọ̀rẹ́ mi, bí mo tiẹ̀ ṣe wà yìí, ọkàn mi ti ń fà sí ọmọ mi gan-an ni. Mo fẹ́ rí ọmọ mi. Bí mo tiẹ̀ ṣe wà yìí, gbogbo ẹ̀ ti sú mi. Ó ti sú mi pátápátá.
Àti 2 weeks ago mo ti ń sọ fún ẹ pé kó lọ sílé, kó lọ parí ìjà pẹ̀lú àtọkọ ẹ̀. Ó fárígá olóòlọ. Ẹ́ ha! Sórí ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ló jẹ́, mo dẹ̀ máa sọ tọ̀rọ̀ fún ẹ. Sórí ní ilé ayé ta wà yìí, kò sí any marital home tó fẹ́ sọ fún mi pé àwọn ò ní any single problem. Àwọn ẹlòmíì ojoojúmọ́ ayé ló fi ń nọra wọn. Wọ́n wá bọ́ta wọ́n ṣe bí pé kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ nínú ilé. Mo dẹ̀ sì máa ń sọ kínní ìfún ẹ, obìnrin ìfaradà àti àmójúkúrò la lè fi gbé ilé ọkọ. Because àwọn ọkùnrin tá à ń sọ yìí, they are not God. So we have to bear with them whatever they do to us. Ọlọ́run nìkan la máa fi wọ́n kọ́ lọ́rùn.
Ṣó tiẹ̀ wá mọ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni wípé mo ti ọwọ́ bó tán pátápátá. Ìyá ọkọ mi tí n bá tún lọ bá pé kó tiẹ̀ bá wa dá sí báyìí. Gbogbo ìgbà tí gbogbo ìjà yẹn ṣẹlẹ̀ ló máa ń pè mí. Ṣé ni mo máa ń mú wọn bú.
Ah!
Mo ti sọ̀rọ̀ sí wọn gan-an. Bí mo ṣe wà yìí, mo ti balẹ̀ jẹ́ gidi gan-an ni.
Ọ̀rẹ́,
Mi ò mọ ibi tí mo fẹ́ bẹ̀rẹ̀.
o ti bú ìyá ọkọ ẹ̀ ta tún lè ní ká lọ bá ká tún bẹ̀. Ah! Níbi tọ́rọ̀ gbédè yìí, Ọlọ́run nìkan ló lè dáríjì ẹ̀. Òun nìkan ló lè bẹ́ẹ̀ dá sọ́rọ̀ tó wà lẹ̀.
Èmi gan mọ̀ pé Ọlọ́run yìí nìkan ló lè dáríjì mi. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi, ó ṣáà ní máa wò mí ràn báyìí. Bá mi dá sí i, ṣàánú mi. Má wò mí ràn báyìí, má dà mí dá bùkátà mi. Jọ̀ọ́.
Kí ni mo fẹ́ ṣe sọ́rọ̀ tó wà lẹ̀? Kò sí. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí i. Bí mo ṣe sọ tẹ́lẹ̀, Ọlọ́run náà la máa fi kọ́ lọ́run, lòun ló máa bá wa dá sí, ló máa dẹ̀ bá wa parí ẹ̀. Òun ni kó dẹ̀ kún fàdúrà.
Má pa mí, má pa
Mò ń gbà á.
Bẹ́ẹ̀ ni, òun gbà lọ́wọ́ mi báyìí.
mí, má pa mí, ìyàwó ìsọnù. Má pa mí o, àní kò má pa mí, yeah. Má pa mí o, ìyàwó ìsọnù. Now you be the talk of the town. Every day you go just dey frown. Ìyàwó ṣe jẹ́jẹ́ kó máa calm down.
Tani yẹn? Mò ń bọ̀ o.
Àlọ́ tí mo pa fún ọ,
Ah, ẹ rà mà.
tí yẹ o, ó ti ń gba tọ̀tún wọlé, ló ń gbà tó sì jáde.
Ẹ kújọ́ mẹ́ta mà. Bẹ́ẹ̀ ni mà, wọ́n wà ní mà. Madam, madam.
Àmì kú ìyàwó, aláṣejù ìyàwó, ìjàgbọ̀n ló fi ṣe àbí o, all in the name of love o.
Ẹ bá ti ń lọ máa o.
Omi bọ́kọ̀ fi gbàgbàgà, má pa mí, má pa mí, má pa mí, ìyàwó ìsọnù, má pa mí o, àní kò má pa mí, yeah. Má pa mí o, ìyàwó ìsọnù. Now you be the talk of the town. Every day you go just dey frown.
Oh, ṣé wàá pa? Yeah, I'm fine. Actually, inú mi dùn nígbà tí ẹ sọ pé kí n wá rí yín, like, ẹ lè mọ bí mo ṣe ń dream of this moment. Like, mo ti ń dream pé ọjọ́ kan ọmọ opportune láti wọnú ilé yìí láti wá bá yín, like on a private level like this. You know? Inú mi dùn. Like, thank you so much for making my dream come true. You know, it really helped me because I was bored at home.
Nah.
So you have actually made my weekend.
So mo actually mo ní láti clear àwọn kinní kan kó tó di pé a mọ nǹkan tájọ́ fẹ́ máa ṣe.
Okay?
Kí ni motive ẹ gangan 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 nígbà tí ò ń sọ àwọn ọ̀rọ̀ kan fún ìyàwó mi àti bó ṣe lọ fi nǹkan tó fi sínú mọ́tò mi yẹn so that wàá lè fi jẹ́ kí ilé mi dàrú ni, àbí o fẹ́ fi pa mí lára? Mo fẹ́ wà sure ká clear yẹn kó tó di pé àwọn bá eré àníyàn wa lọ.
I understand. Mi ò ṣe nǹkan kan.
Bí pé ó fẹ́ dá lérú ni nà, àbẹ́ pé ó fẹ́ mọ́mọ́ tì ìyàwó mi síta kó lè wọlé, mo kàn fẹ́ understand.
Actually, kò ṣe pé bí a mo fẹ́ dalé rú àbí ká tẹ̀ sọ pé èmi kọ́ ni mo dalé yín rú.
Ìyàwó yín òun ló dálé yín fúnra rẹ̀ because òun ló fi torchlight wá nǹkan tí ò sọnù káàkiri.
Okay.
Gbà tó rójú tán tó ń wá ìrojú. Because jẹ́jẹ́ mi ni mo jókòó mi kó tó di pé wá bá mi pé kí n máa ṣọ́ yín. Ó tẹ̀ tún sanwó fún mi gan pé kí n máa fi ṣọ́ yín. Ẹ̀yin tó dẹ̀ ní kí n máa ṣọ́ mi ò rí nǹkan kan burúkú lára yín. Tí n bá dẹ̀ rí, á dẹ̀ tún máa lèmi lára máa pèsè mi pé kí ló tí mi rí anything, mo rí anything. So mo dẹ̀ decide láti gbé ṣàkámàjẹ ilé lọ́wọ́.
Hello, sweetie. Mo fi ń pọ̀ enjoy ara ẹ̀ báyìí. Cause eré tó fún mi jẹ lánàá ẹ̀, mo enjoy ẹ̀ gan. Ṣé o ti rí ìta tí máa ń ṣe ní bedroom ẹ̀ kò bed rárá. Tinú ká yẹn ó bad pa ni. Anyway, mo gbàgbé pants mi sí back of your seat. Jọ̀ọ́ bá mi keep it. All right. Mo máa gbọ́ voice ìyàwó tó ń para fún tó nag gidi gan.
Ó gbóhùn ìyàwó ẹ̀.
Nǹkan tí mo fẹ́ gbọ́ngàn nìyẹn. Nǹkan tí mo
Báwo ló ṣe rí? Stop kí ni? Ṣé o understand nǹkan tó ń sọ sá? Ó risky. Kí ni nǹkan tó fún yàn lówó láyé yìí tí ó wà risky? Ipe yàn ń jẹ́ yàn ń sùn gan láyé yìí wà risky. Ṣé èmi mo ní pé kí ìyàwó ẹ̀ máa wá nǹkan tí ó sọnù káàkiri? Àfàgò kẹ́yìn àparò, ohun ojú wa lójú ń rí.
I just have to tell you, my baby, this thing you have to stop it. Yeah, oúnjẹ ti jóná.
Stop kí ni? Kò gbọ́dọ̀ jóná o, ọmọ kó jẹ́ ni mo gbé lè báyìí.
Nítorí èyí tó wá mi wá yìí.
Ṣé ìyàwó yẹn kí dáadáa àbí ó pariwo?
You need to see the way she's as in she was just nagging.
Ah! Ilé ti dàrú.
Etí mi fẹ́ kọ́ fẹ́ yọ.
Màá tó gbà láti pàǹpàǹpàǹ sísìn.
Jọ̀ọ́ kí mi náà send account number so that màá rí tèmi gbà ṣé
Ẹ máa fún ẹ lówó, ẹ má worry. Eléyìí ló fi pariwo.
Alright, kò sí problem.
Stop, mi ò lè stop. Èló ló fún mi ní salary tá à ń ṣe? I'm not stopping anything. Èmi kọ́, mo rí pé kò trust yín ni, and relationship tó bá sì sí trust, kò sí love ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Babe yẹn ò deserve yín. In fact, kò deserve ẹ̀. Me, I will take care of you. Me, I will be a good girl. I will trust you with everything I have. You're going to enjoy me. Like, I like you, I love you. Because
Ìyẹn ni pé ẹni tó bá mọ iyì wúrà là ń.
dáńtà fún owó mọ́yẹ náà, wọ́n fi àìnísùúrù fi lose nǹkan tó ní ni kò appreciate nǹkan tó ní dẹ̀ ti lose ẹ̀.
Bẹ́ẹ̀ni. Tó ní tó tọ́ ni kọ́ mo kàn fẹ́ clear náà nìyẹn.
Èmi dẹ̀ appreciate. You know?
Àbí?
Èmi appreciate.
Ní sùúrù níbo?
Ah ah, bí àkàkọ́ ṣe náà ní ká sáré ṣe kó ṣe wá.
A lè ṣe yẹn ń bì. No, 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 no. No,
Hug me, hug me, hug me, hug me.
ní sùúrù ṣùgbọ́n ìwọ dìde náà, dìde náà.
Eh.
Mo ń bọ̀, má worry. Ṣàkànjú ṣùgbọ́n.
Ṣé okay kí n jókòó ni? Really?
Mo ṣáà palẹ̀kùn dé.
Yeah, mo ti parí.
Kì í sáà tí mo lè wọlé, má kúnlẹ̀.
Ó ṣe ṣe.
Ń gbára rẹ̀. Gbára yígbára tèmi náà mo bọ̀.
Okay. Kiss, kiss.
Bọ̀. Àwọn tó dùn.
Ó rí pé lórí burúkú ni. Ẹ́ ìwọ Bánkẹ́.
Ọ̀rẹ́ mi, ṣé bí mo sọ fún ẹ pé aṣẹ́wó yìí ó máa padà dà ẹ́? Ṣó gbọ́ sí mi lẹ́nu? Òun kọ́ ló ti délẹ̀ tán sí.
Ọ̀dàlẹ̀ balẹ̀ kú.
Ó yẹ jáde kúrò nílé mi. Wo bó ṣe rí.
Ẹ̀wọ̀ ẹsẹ̀ kò gbọ́ ni.
Ó jẹ́ mọ́kànlẹ́ má kan ẹsẹ̀ má kan sí bíbá yìí. Olóṣì olórí burúkú bó ṣe rí nǹkan náà dábàá dìde.
Má ṣe o. Ó tán bí ó tán. Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́. Èyí tí ò bá gbà rẹ̀ ló kù sí. Kò tán. Eré tó o ṣe yìí, òun náà ń pè léré gèlè. Eré gèlè ló ṣe. Eré tí ò dá rárá. Eré tó ń túlé ká pátápátá. Mo dé gbogbo ìgbà yẹn tó ń ṣẹlẹ̀, mò ń bá ẹ sọ. Ṣé bí ṣe ló mú mi bú? Torí mò ń gbé lẹ́yìn ọmọ mi. Wọ́n náà dẹ̀ mọ̀ Àfi tó bá máa ṣẹ́ Ọlọ́run ìpè bí téèyàn nífẹ̀ẹ́ èèyàn dé ni mo nífẹ̀ẹ́ dé.
Bẹ́ẹ̀ ni mà, ẹ má bínú mà.
Ohun tí ò sọnù ní kán máa wá káàkiri. Ṣé owó ọkùnrin ló wù tiẹ̀ ni? Torí obìnrin tó bá mówó ọkùnrin láyé yìí, á jẹ òun yẹn wọ̀ gálálà ni, á ti gbóná ra jù. Kódà àwọn wo àwọn tó yẹ pé wọn ò rí ibi sọ sí, pé àwọn kan ń bẹ lọ́hùn kọ́ yan irú orí tó yàn wáyé ni, tó ti mú gbogbo àárọ̀ wọn tó ti bàjẹ́. Ṣé o mọ̀ pé wọ́n ṣe lára ẹ̀ wípé ẹ̀ ó wọlé ọkọ, ọkọ nífẹ̀ẹ́, ìyá ọkọ nífẹ̀ẹ́, gbogbo òbí ọkọ ló nífẹ̀ẹ́, kí ló tún fẹ́? Àmọ́ wọ pàápàá, ìwọ pàápàá bí ẹni pàkúrọ̀ díẹ̀ lọ́wọ́ ọ̀wọ́ náà, ìrẹ́gan ìrèkéwòrè pọ̀ jù lẹ́sẹ̀. Ṣé bígbà tó ti rí gbogbo ohun tó ń ṣe tẹ́lẹ̀, òun náà ni òfin lọ́kàn balẹ̀ ló ṣe ń ro gbogbo èròkèrò sí ẹ. Mi ò mọ ibi tó ti rí tiẹ̀. Nígbà tí kì í ṣe péjọ tí wọ́n dá kínní abẹ́ wọ́n gbé ilé ajáre gbé jẹ. Níbo ló ń lọ gan-an tó rọ́kọ̀? Ọlọ́run fún ẹ, ó fún ẹ ìyàwó tiẹ̀. Ṣé o mọ̀ pé gbogbo ètò ìṣe kọ́míìtì bí aṣọ olóyìnbó yìí, ìwọ ló jẹ́ kó fẹ́ kọ́míìtì? Àmọ́ ó yẹ kó ń wá kí wọ́n ń tiẹ̀, kó má jẹ́ kọkùnrin kan kó tiẹ̀ gbọ̀ngbọ̀n kó ṣí ẹ lọ́nà, kó wá mú ọpọlọ kó fi rò báyìí pé ẹ jẹ́ kó máa ṣe tiẹ̀. Ilé báyìí làpò tí ń jókòó dé, ìwọ ló ní láàsì, kò sẹ́ni tó lè bẹ́ẹ̀ dù ú. Àwa wà lẹ́yìn ẹbí ké. Ẹ tètè yára ságbéjẹ́ mọ́wọ́ yín o, kẹ́ ẹ mú tẹ́ ẹ ṣe, kẹ́ ẹ padà sí ìrẹ́pọ̀ àárọ̀ ọjọ́ yín. Ìwọ tiẹ̀ ọmọ kékeré ni ẹ tó ti rí ẹ̀kọ́ kan jù yí o. Ọkọ mi ará Ìrẹsà, Ìrẹsà ọmọ bá dùn, ìran Ìrẹsà wọn ò bí dúdú rí, gbogbo ọmọ ni wọ́n fi ń bí pupa.
Yes o. Yes o.
Ìrẹsà dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò. Mo fẹ́ kẹsọ́ra yín mọ́ra báyìí kẹ́kẹ́kẹ́, èṣù rẹ̀ níyà yín.
Àmín.
Ògiri yóò wà ní lanu mọ́ débi tá alágbà máa fi ráyè wọ̀ bẹ̀. Agbára Ọlọ́run.
Àní kó má pa mí, yeah. Má pa mí o, ìyàwó ìsọnù. Now you be the talk of the town. Every day you go just dey frown. Ìyàwó ṣe jẹ́jẹ́ kó má lọ round down. Àlọ́ tí mo mi pa fún ọ, kò dùn rárá létí ẹ o. Bó ti ń gba tọ̀tún wọlé, ló ń gbà tòsì jáde. Pa mí kú ìyàwó, aláṣejù ìyàwó. Ìjàngbọ̀n ló fi ṣe àbí o. All in the name of love o. Omi bọ́kọ̀ fi gbàgbàgà. Má pa mí, má pa mí, má pa mí. Ìyàwó ìsọnù. Má pa mí o. Àní kó má pa mí, yeah. Má pa mí o. Ìyàwó ìsọnù. Now you be the talk of the town. Every day you go just dey frown. Ìyàwó ṣe jẹ́jẹ́ kó má lọ round down. Ìwà ló yẹ kó múra lé ọkọ o. Ìwà obìnrin ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi ń gbélé ọkọ o. Ṣèbí wọ́n bá ẹ sá lẹ́nu ọ̀hún. Ohun tó ló fẹ́ o, ṣe bóyá kó kẹ́ni. Àní wọ́n bá ẹ sọ